Ìwọ náà tún ni. Lẹ́yìn rẹ, ìwọ náà tún ni. Ọba tí kò ní níwájú, tí kò ní lẹ́yìn. Gbogbo ayé farati, ó dúró kò farati kankan. Lẹ́yìn rẹ o Ọlọ́run, ìwọ ló tún kù o. Lẹ́yìn rẹ, ìwọ náà tún ni. Lẹ́yìn rẹ, ìwọ náà tún ni. Ọba tí kò ní níwájú, tí kò ní lẹ́yìn. Gbogbo ayé farati, ó dúró kò farati kankan. Lẹ́yìn rẹ o Ọlọ́run, ìwọ ló tún kù o. Lẹ́yìn rẹ Ọlọ́run, ìwọ náà tún ni. Lẹ́yìn rẹ bàbá àgbà, ìwọ náà tún ni. Lẹ́yìn rẹ atóbi jù, ìwọ náà tún ni. Ìwọ lẹni tí kò ní níwájú, tí kò ní lẹ́yìn. Gbogbo ayé farati, ó dúró kò farati kankan. Lẹ́yìn rẹ o Ọlọ́run, ìwọ ló tún kù o. Lẹ́yìn rẹ, ìwọ náà tún ni o. Bàbá, lẹ́yìn rẹ, ìwọ náà tún ni. Ọba tí kò ní níwájú, tí kò ní lẹ́yìn. Gbogbo ayé farati, ó dúró kò farati kankan. Lẹ́yìn rẹ o Ọlọ́run, ìwọ ló tún kù o. Bàbá, bàbá o, bàbá àgbà. Bàbá, bàbá o, bàbá àgbà o. Bàbá, bàbá o, bàbá àgbà. Bàbá, bàbá o, bàbá àgbà o. Kò má sẹ́lòmíràn lẹ́yìn rẹ àfiwọ́. Bàbá, bàbá o, bàbá àgbà. Bàbá àgbà o, bàbá, bàbá o, bàbá àgbà o. Bàbá, bàbá o, bàbá àgbà. Bàbá, bàbá o, bàbá àgbà o. Bàbá, bàbá o, bàbá àgbà. Kò má sẹ́lòmíràn lẹ́yìn rẹ àfiwọ́. Bàbá, bàbá o, bàbá àgbà. Bàbá, bàbá o, bàbá àgbà tóbi jù ọ́. Bàbá, bàbá o, bàbá àgbà ẹlẹ́rù níyì o. Bàbá, bàbá o, bàbá àgbà ológo jíjọ́. Bàbá, bàbá o, bàbá àgbà oníṣẹ́ ìyanu. Bàbá, bàbá o, bàbá àgbà aláàánú jùlọ. Bàbá, bàbá o, bàbá àgbà olóore ọ̀fẹ́. Bàbá, bàbá o, bàbá àgbà ọlọ́wọ́ gbọgbọrọ. Bàbá, bàbá o, bàbá àgbà ọlọ́run ìyìn. Bàbá, bàbá o, bàbá àgbà ọba fìyìn ṣẹ́gun. Bàbá, bàbá o, bàbá àgbà. Hey. Bàbá, bàbá o, bàbá àgbà. Kò má sẹ́lòmíràn lẹ́yìn rẹ àfiwọ́. Bàbá, bàbá o, bàbá àgbà. Hey. Bàbá, bàbá o, bàbá àgbà o. Bàbá, bàbá o, bàbá àgbà. Bàbá, bàbá o, bàbá àgbà o. Bàbá, bàbá o, bàbá àgbà. Kò má sẹ́lòmíràn lẹ́yìn rẹ àfiwọ́. Bàbá, bàbá o, bàbá àgbà. Ọba tó gbàdọ̀balẹ̀ ọba o. Ọba tó gbàdọ̀balẹ̀ ọba. Ọba tó gbàdọ̀balẹ̀ ọba. Ó ṣe kábíyèsí rẹ̀ ọba ayérayé. Ọba tó gbàdọ̀balẹ̀ ọba. Ọba tó gbàdọ̀balẹ̀ ọba. Ọba tó gbàdọ̀balẹ̀ ọba. Ó ṣe kábíyèsí rẹ̀.
Ọba tó gbàdọ̀balẹ̀ gbogbo ọba o. Ọba tó gbàdọ̀balẹ̀ gbogbo ọba o. Ọba tó gbàdọ̀balẹ̀ gbogbo ọba. Ó ṣe kábíyèsí rẹ̀ ayérayé. Ọba tó gbàdọ̀balẹ̀ ọba o. Ọba tó gbàdọ̀balẹ̀ ọba o. Ọba tó gbàdọ̀balẹ̀ ọba. Mo ṣe kábíyèsí rẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà o. Ọlọ́run tó tóbi jùlọ ní o. Ọlọ́run bàbá àgbà o. Ayé ò gbà rárá o. Ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà rárá o. Ó fàyè ṣàpótí ìtìsẹ̀ rẹ̀. Ọlọ́run tó tóbi jùlọ ní Ọlọ́run bàbá àgbà. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ayé ò gbà rárá o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà rárá o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀ rẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ọlọ́run tó tóbi ju ayé àtọ̀run lọ ní o. Ọlọ́run bàbá àgbà rere mọ́ ní o. Ọlọ́run tí kò sẹ́lòmíràn láyé bí rẹ̀ o. Ọlọ́run bàbá rere tó mọyì ọmọ ni o. Ọlọ́run tó tóbi tí kò ní àfijọ́ àfiwé ní Ọlọ́run bàbá rere tí ń kẹ́ àwọn tirẹ̀ ní o. Ayé ò gbà bó ti tóbi tó, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà bó ṣe ga bó ṣe fẹ̀ tó, ó fàyè ṣàpótí ìtìsẹ̀ rẹ̀. Ọlọ́run tó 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 tóbi. Ọlọ́run bàbá bàbá àgbà o. Ọlọ́run tó tóbi. Ọlọ́run bàbá àgbà. Ọlọ́run tó tóbi. Ọlọ́run bàbá àgbà. Ayé ò gbà rárá o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà rárá o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀ rẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. Ta ni bá máa yìn? Ta ni bá máa gbéga o? Ta ni bá máa yìn bí kò ṣe Jésù ọba? Ta ni a bá máa yìn? Ta la bá máa gbéga o? Ta la bá máa yìn bí kò ṣe Jésù ọba? Ta la bá máa yìn? Ta la bá máa gbéga o? Ta la bá máa yìn bí kò ṣe Jésù ọba? Ta la bá máa yìn? Ta la bá máa gbéga? Ta la bá máa yìn bí kò ṣe Jésù ọba? Ta la bá fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba? Ta la bá fi ọ́ wé, bàbá rere o? Ta ló lè bá ọ dọ́gba o? Ìwọ lọlọ́run tó jọlọ́run lọ láyé lọ́run.
La bá fi ọ́ wé? Ìwọ lọlọ́run tó ju gbogbo ọlọ́run lọ. Ta la bá fi ọ́ wé? Kò sí rárá o. Ta la bá fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba? Ta la bá fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba? Ọlọ́run tó jọlọ́run lọ, ta la bá fi ọ́ wé? Ọlọ́run tó jọlọ́run lọ, ta la bá fi ọ́ wé? Ta la bá fi ọ́ wé o? Mo wá títí ayé lọ́run o, èmi kò mọ̀ rí o. Ta la bá fi ọ́ gbà pẹ̀lú rẹ o? Mo wá títí rárá rárá, èmi kò tún rí o. Mo wò títí mo tún tún wò, ta la bá fi ọ́ wé o? Kò mọ̀ sí o, kárí gbogbo àgbáyé. Nínú gbogbo àwọn alágbára o, kò sẹ́ni tá lè fi ọ́ wé o. Nínú gbogbo àwọn tí wọ́n ń pera wọn lọ́lọ́run, kò sẹ́ni tá lè fi ọ́ wé o. Nínú gbogbo àwọn tí wọ́n ń pera wọn ní bàbá ìsàlẹ̀ o, kò sẹ́ni tá lè fi ọ́ wé o. Nínú gbogbo àwọn tí wọ́n pera wọn lọ́lọ́lá o, kò sẹ́ni tá lè fi ọ́ wé o. Ìwọ lọlọ́run tó ju gbogbo ọlọ́run lọ, ta la bá fi ọ́ wé? Ìwọ lọlọ́run tó ju gbogbo ọlọ́run lọ, ta la bá fi ọ́ wé? Kò sí rárá, ta la bá fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba? Ta la bá fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba? Ọlọ́run tó jọlọ́run lọ, ta la bá fi ọ́ wé? Ọlọ́run tó jọlọ́run lọ, ta la bá fi ọ́ wé? Ìyìn rẹ bàbá, ìyìn rẹ ọmọ, ìyìn rẹ ẹ̀mí mímọ́, ìyìn rẹ o. Ìyìn rẹ bàbá, ìyìn rẹ ọmọ, ìyìn rẹ ẹ̀mí mímọ́, ìyìn rẹ o. Ìyìn rẹ bàbá àgbà, ìyìn rẹ ọmọ o. Ìyìn rẹ ẹ̀mí mímọ́, ìyìn rẹ o. Ìyìn rẹ bàbá, ìyìn rẹ ọmọ, ìyìn rẹ ẹ̀mí mímọ́, ìyìn rẹ o. Ó ṣé bàbá àgbà, fàánú rẹ lórí ayé wa, fààbò rẹ lórí wa, àwa yìn ọ́ lógo. Ìyìn rẹ bàbá, ìyìn rẹ ọmọ, ìyìn rẹ ẹ̀mí mímọ́, ìyìn rẹ o. Àwa fògo fún ọ o, olùtọ́jú wa o. Ìwọ tó ń tọ́jú wa nígbà gbogbo láyé wa. Ìyìn rẹ bàbá, ìyìn rẹ ọmọ, ìyìn rẹ ẹ̀mí mímọ́, ìyìn rẹ. A gbé ọ ga o, ìwọ tó mú wa sùn láyọ̀, tó pa wá mọ́ lójú oorun wa, ó tún jí wa láyọ̀ o. Ìyìn rẹ bàbá, ìyìn rẹ ọmọ, ìyìn rẹ ẹ̀mí mímọ́, ìyìn rẹ o. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, ìwọ ọba tó ń dá mi láre ní gbogbo ọ̀nà, ìwọ ọba tó ṣe mí lógo ní gbogbo ọ̀nà, ìwọ ọba tó sọ̀rọ̀ mi dayọ̀ ní gbogbo ọ̀nà, àti gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ní. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi. Bàbá, mo yìn ọ́ o, mo gbórúkọ rẹ ga, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Èmi yìn ọ́, Ọlọ́run ayérayé, mo sọ pé kábíyèsí ìwọ Ọlọ́run ọba tẹ́rẹ̀rẹ̀ kárí ayé, ìwọ ọba tó ń gbéra rẹ ga, tó ń ṣe ẹ lọ́ba nínú ayé mi nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ọlọ́jọ́ gbogbo, nínú àjò gbogbo, nínú gbogbo tí mo ṣe. Ìwọ ọba tó ń fi àjùlọ rẹ hàn, à ń tó ń dá mi láre ní gbogbo ọ̀nà pátápátá gbogbo, nípò oore ọ̀fẹ́ àtàánú ẹ̀ tó ga tó lẹ́gbẹ́ tó lójú wọn. Ògo ni forúkọ rẹ bàbá, ògo ni forúkọ rẹ ọmọ, ògo ni forúkọ ẹ̀mí mímọ́. Mẹ́ta nínú ọ̀kan lórúkọ Jésù, gba ọpẹ́, Olúwa gba ìyìn fún gbogbo agbára rẹ tó fi ń jẹ́ Ọlọ́run, fún gbogbo ọ̀nà tó bá fi ń jẹ́ Ọlọ́run rẹ tó fi ń ṣàṣepẹ́ oore dúró ayé mi, àyè láti mọ gbé mi ró, láti mọ gbé ga, láti mọ mi ní tẹ̀síwájú rere ayọ̀ ní gbogbo ọ̀nà mi, láti mọ mi ṣàṣọ oore gbogbo ní gbogbo ọjọ́. O ṣé bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, o ṣé Ọlọ́run ológo jùlọ, ìwọ bá tó tún dá mi sí, tó tún kà mí, tó tún dá mi láre, àyè láti lè wà níwájú, láti lè yìn ọ́, láti lè gborúkọ rẹ ga ní ìdájí ní àfimọ̀júmọ́ òní. Ògo ní forúkọ rẹ bàbá, ògo ní forúkọ rẹ ọmọ, ògo ní forúkọ àjùlọ mẹ́ta kan, gba ọpẹ́, Olúwa gba ìyìn. Alágbára ńlá ò mọ̀ dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún gbogbo rẹ nínú ayé mi, fún gbogbo iṣẹ́ ìgbà iṣẹ́ àná ọ̀nà ayé mi. Títí lèmi yóò mọ yìn ọ́, àti títí lèmi yóò mọ gbéga ní mọ̀ fọpẹ́ àti ògo forúkọ rẹ. Ògo ní forúkọ rẹ Ọlọ́run ayérayé, mo sọ wípé o ṣé. Ògo ní forúkọ rẹ àjùlọ, mo sọ wípé o ṣé. Ìyìn ní forúkọ rẹ alágbára gíga, mo sọ wípé o ṣé. Ògo ní forúkọ rẹ Ọlọ́run mi àdé mọ́ mi, gba gbogbo ògo, Olúwa gba gbogbo yìí, Olúwa gba gbogbo ògo, Olúwa gba gbogbo yìí tí dáyé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. A kà nínú ìwé Mark orí 5, a kà ẹsẹ̀ 25 títí dé 34. Mark orí 5, a kà 25 dé 34. Obìnrin kan tí ó ní ìsun ẹ̀jẹ̀ ní ọdún 12, ẹni tí ojú rẹ̀ sì rí ohun púpọ̀ lọ́dọ̀ ọ̀pọ̀ àwọn oníṣègùn, tí ó sì ti ná ohun gbogbo tí ó ní tán, tí kò sì sàn rárá, ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀ ó ń pọ̀ síwájú. Nígbà tí ó gbúròó Jésù, ó wá sẹ́yìn rẹ̀ láàrin ọ̀pọ̀ ènìyàn, ó fọwọ́ kan aṣọ rẹ̀, nítorí ó wí pé, bí mo bá lè fi ọwọ́ mi kan aṣọ rẹ̀, ara mi yóò dá. Lọ́gán ni ìsun ẹ̀jẹ̀ rẹ̀ sì ti gbẹ, ní ìsun ẹ̀jẹ̀ rẹ̀ sì ti gbẹ. Òun sì mọ̀ lára rẹ̀ pé a mú òun láradá nínú àrùn náà. Lọ́gán Jésù ti mọ̀ nínú ara rẹ̀ pé àṣẹ ti ara òun jáde, ó yí padà láàrin ọ̀pọ̀ ènìyàn, ó sì wí pé, ta ni ó fi ọwọ́ kàn mí ní aṣọ? Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wí fún un pé, ìwọ rí bí ìjọ ènìyàn ti há ọ ní ààyè, ìwọ sì wí pé, ta ni ó fi ọwọ́ tọ́ mi? Ó sì wò yíká láti rí ẹni tí ó ṣe nǹkan yìí. Ṣùgbọ́n obìnrin náà ní ìbẹ̀rù àti ìwárìrì bí ó ti mọ ohun tí a ṣe lára òun. Ó wá, ó sì wólẹ̀ níwájú Jésù, níwájú rẹ̀, ó sì sọ gbogbo òtítọ́ fún un. Ó sì wí fún un pé, ọmọbìnrin, ìgbàgbọ́ rẹ mú ọ láradá, máa lọ ní àlàáfíà, kí ìwọ kí ó sì sàn nínú àrùn rẹ. Máa lọ, ọmọbìnrin, ìgbàgbọ́ rẹ mú ọ láradá, máa lọ lálàáfíà, kí ìwọ kí ó sì sàn nínú gbogbo àrùn rẹ. Ọ̀rọ̀ Jésù Kristi lélẹ̀ sí obìnrin onísun ẹ̀jẹ̀ fún ọdún 12 gbáko. Wá Jésù rí, bẹ̀rẹ̀ láti inú oṣù karùn-ún yìí, ògo rẹ kò tún ṣe gbé pamọ́ mọ́. Wá Jésù Kristi rí, bẹ̀rẹ̀ láti inú oṣù karùn-ún tá a wà nínú rẹ̀ tí í ṣe 2024 yìí, ó rí wípé ògo rẹ ẹnikẹ́ni ò ní lè gbé pamọ́ mọ́. Kí ló dé tó ògo rẹ ò fi ní ṣe gbé pamọ́ mọ́? Nítorí pé ó wá Jésù Kristi rí. Ìdí ni wípé kí ni? Àkọ́kọ́, Jésù Kristi ní ó máa jẹ́ agbára rẹ ní gbogbo ọ̀nà. Èkejì, Gbogbo ogun àti agbára àti ìjọba àti ẹ̀mí èyí ògo wù kó jẹ́ tí ó jẹ́ kó rógo lò, tó gbé ògo rẹ pamọ́ àbí tó mú kí ògo rẹ kó bọ́ sọ̀rọ̀ mọ́ lọ́wọ́, gbogbo wọn pátá ni Jésù sọ wọn dára lágbára, yóò sì bà gbogbo tó dà yìí pọ̀ yẹn, tó dà wá pọ̀ yẹn, yóò bàjẹ́, yóò wá mú kí o di òmìnira àti ìdáláre pápá, kí n di òmìnira àti ìdáláre pápátá, láì jẹ́ pé kí ni kí ẹnikẹ́ni ọmọ sì ní ipá àti agbára láti débi ògo mi àbí ògo rẹ mọ́. Tí ó bá ti sí ẹ̀sùn kankan tá a lè kà sí Ọlọ́run mọ́, èyí tá a lè fi dá ọ lẹ́bi, tí a lè fi pè ọ́ lẹ́jọ́ mọ́, kò sí tàbí ṣùgbọ́n kankan, ó rí wípé ògo rẹ yọmọ buyọ, yọmọ tàn, ẹnikẹ́ni ò sì ní gbé pamọ́ mọ́. So Jésù ló lè ṣe eléyìí láti dá ọ láre, láti gbà ọ, láti rà ọ padà pàbátà kó lọ gbogbo tí ń ṣe ìdálẹ́bi àti ìfinisun àwọn ìka ènìyàn. Èyí tó jẹ́ pé kí ni o gbọ́dọ̀ wárí pátá ní gbogbo ọ̀nà láti gbà sínú ayé rẹ, láti mọ gbé nínú ìfẹ́ rẹ, láti mọ rìn nínú ìfẹ́ rẹ, láti mọ ṣe gbogbo gẹ́gẹ́ bí àṣẹ rẹ ṣe wí. Ẹ jẹ́ ká gbéyẹ̀wò nípa obìnrin onísun ẹ̀jẹ̀ yìí. Wò obìnrin onísun ẹ̀jẹ̀, a sọ pé ọdún 12 gbáko ló fi wà nínú àìsàn ìrísun ẹ̀jẹ̀ rẹ̀. Gbogbo àkókò tó fi wà nínú àìsàn ìrísun ẹ̀jẹ̀ rẹ̀, àwọn èèyàn wọ́n ń gba sọ́tún, wọ́n ń gba lọ́sì, ìyẹn àwọn dókítà, àwọn pásítọ̀, àwọn wòlíì, àwọn rẹ́fẹ̀lì oríṣiríṣi. Kálukú ọmọ sọ pé wá mú kan báyìí wá, ìṣe kan báyìí fún ọ ọ̀sán, mú kan báyìí wá, ìṣe kan báyìí fún ọ ọ̀sán. Nítorí pé kí ni a fìdí rẹ̀ múlẹ̀ pé ó jẹ́ nìkan tó ní ọ̀rọ̀ púpọ̀. So gbogbo kálukú wọ́n sì gbà títí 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 tí lọ́wọ́ rẹ̀ títí tí gbogbo tó ní fi tán, síbẹ̀síbẹ̀ kò rí wòsàn o. Bí ó fi dá wa lójú pé kàkà tí ó fi rí wòsàn, ṣíṣe ló tún burú sí ju ti àtẹ̀yìnwá lọ. Yẹ pé ìtú ẹ̀sẹ̀ ìsun ẹ̀jẹ̀ ló fi dá kọ̀dá, kò tún wá wà bó ṣe wà, ó tún wá ń pọ̀ sí ju tàtẹ̀yìn lọ. Yẹ pé ó tún wá ń jẹ ìrora ju tàtẹ̀yìnwá lọ. Wọ́n gbogbo àwọn dókítà, àwọn oníṣègùn, àwọn wòlíì, àwọn pásítọ̀, àwọn rẹ́fẹ̀lì àtàwọn mìíràn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn àfa, àwọn ìmáàmù tí wọ́n ń gbowó lọ́wọ́ obìnrin yìí, àìláti wọn sọ pé àwọn lè wòsàn, àwọn lè wòsàn, àwọn lè mú lára dá wọ̀nyí. Gbogbo àkókò tí wọ́n rí tọwọ́ rẹ̀ gbà, wọn ò sọ fún pé kò yẹ nínú ìlú, wọn ò sọ pé kò yẹ ládùúgbò, wọn ò sọ pé kò yẹ ní agbègbè, wọn ò sọ pé kò sí kíni àní kọ̀tọ̀ láti wà láàrin ìlú, wípé ẹ̀yìn odi, ẹ̀yìn ìlú ló yẹ kó mọ gbé. Wọn ò sọ pé kò yẹ láti wà pẹ̀lú àwọn ènìyàn, wọn ò sọ pé kò yẹ lẹ́ni tí kéèyàn bá ṣe, wọn ò sọ pé kò yẹ lẹ́ni tí kéèyàn bá ṣe, kéèyàn bá mu, wọn ò sọ pé kò yẹ kẹ́ni tí èèyàn bá tọwọ́ rẹ̀. Ṣùgbọ́n àní wọn ò jẹ́ kó di mọ̀ fún mi pé ẹni tó yẹ kó mọ dágbé lẹ́yìn ìlú, láàrin odi ní lọ́jẹ́. Ṣùgbọ́n kété tí wọ́n gba gbogbo tọwọ́ rẹ̀ tán, wọ́n jẹ́ kó di mímọ̀ fún wípé kò yẹ lẹ́ni tó yẹ kó mọ gbé àárín ìlú, ènìyàn nìyẹn. So ṣé àwọn tí wọ́n ń wá káàkiri, tí wọ́n ń sátọ̀ lọ àní fún ìgbàlà àti fún ìràpadà àti fún ìmúpadà bó ti pàbí láti rí ògo rẹ̀ rò nìwọ̀nyí, gbọ́ àwọn wọ̀nyí, wọ́n gbọ́ pìlìpìlìpìlì, wọ́n gbọ́ débi wípé kì yóò kú ohunkóhun kan ní ara rẹ̀. So má wá ènìyàn, ṣùgbọ́n wá Jésù Kristi rí, ó sì rí wípé kí ni ògo rẹ̀ kò ní ṣe gbé bò mọ́, kò ní ṣe gbé pamọ́ fún ẹnikẹ́ni, bẹ́ẹ̀ ni kò ṣe dí lọ́wọ́, kò ní ṣe dé lọ́nà fún ẹnikẹ́ni láì jẹ́ pé kó lè búyọ, kó lè tàn, kó sì lè di rírò fún, kó sì mọ jàǹfààní rẹ̀ pẹ̀lú, kó sì mọ kórè púpọ̀ nípa rẹ̀. Wọ́n bí a ṣe gba gbogbo nǹkan obìnrin tán, a ti jáde pé kò yẹ nínú ìlú, kò wá tán síbẹ̀. A sọ pé pípele ní àṣẹ rẹ̀ tún pele sí i, ìrora rẹ̀ tún pele sí i, bẹ́ẹ̀ ni ó tún burú jáì. Ṣùgbọ́n ní ọjọ́ kan, ọjọ́ kan tó jẹ́ ọjọ́ kan, tíjọ́ kan náà sì jẹ́ ìjọ́ kan, tíjọ́ kan yẹn sì pé Jésù kọjá lọ tó gbúrò rẹ̀, ó ṣe gbogbo ọ̀nà láì wí kankan fẹ́nu kan, ó pinnu lọ́kàn rẹ̀ wípé àníṣe ẹ̀rí dájú wà fún wípé tí wọ́n bá lè fọwọ́ kan ṣe tí aṣọ rẹ̀, àyìnkí sáà ti rí pé ọwọ́ mi kan aṣọ rẹ̀ nìkan, ògo mi yóò buyọ, ìgbà ọ̀tun rẹ̀ yóò dé bá ayé mi, ìtẹ̀síwájú rẹ̀ yóò dé bá ayé mi, yóò dé bá iṣẹ́ mi, yóò dé bá ọ̀nà mi, yóò dé bá àní gbogbo tí ń ṣe tèmi pátápátá. Ayé mi ò tún mọ ìkorò, ìbànújẹ́, ìwàhálà, ìdààmú àti àhámọ́ mọ́mọ́. Èmi ò tún jẹ́ ẹni ẹ̀nà bí kò ṣe pé ẹni òkè. Ó sì ṣe gbogbo ọ̀nà, kò ké pe Jésù wípé Jésù Kristi dá mi lóhùn. Wo ọgbọ́n tí mi sọ, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n tọ̀ Jésù lẹ́yìn débi pé kò tiẹ̀ sáyè láti ríbi gbẹ́sẹ̀ sí, agídí ni Jésù fi rìn. Ṣùgbọ́n obìnrin ó ṣe gbogbo ọ̀nà, ó rí wípé kí ni òun débi tí Jésù wà, ó ṣe kẹ́lẹ́kẹ́lẹ́ kẹ́lẹ́kẹ́lẹ́ kẹ́lẹ́kẹ́lẹ́, ó sì fọwọ́ kan aṣọ rẹ̀. Nítorí pé ó pinnu lọ́kàn rẹ̀ pé tóun bá ti láǹfààní àti lè fọwọ́ kan aṣọ rẹ̀, òun ó rí gbàlà, òun ó rí ìwòsàn, òun ó dológo, ìbànújẹ́ ayé òun ó tán pátápátá. Ó sì ṣe bẹ́ẹ̀ lọ́gán tó fọwọ́ kan aṣọ Jésù Kristi, ó rí gbàlà, ó rí ìwòsàn, ó rí ìyanu. Ìwọ náà ṣe gbogbo ọ̀nà, sá gbogbo agbára rẹ láti wá Jésù Kristi rí.
Nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ó rí wípé kí ni Jésù Kristi yìí ọwárí ó fún láàyè nínú ayé rẹ̀. Má dòde pé kẹ́nìkan ṣẹ̀ṣẹ̀ mọ ọ̀rọ̀, kẹ́nìkan ṣẹ̀ṣẹ̀ mọ tu ọ, wọ́n gangan pinnu lọ́kàn rẹ láti wá rí. Ọgbọ́n tí Ọlọ́run sọ nínú oṣù àti àpàdé nínú àwùjọ nínú ìyọjọ́ 7, ó ní ẹ̀yin ó fi gbogbo ọkàn yín, gbogbo àyà yín, ẹ̀yin ó fi wá mi, ẹ ó sì rí mi, ẹ ó ṣàfẹ́ rí mi, fà hàn fún yín, ẹ ó ké pè mí, èmi ó sì dá yín lóhùn. Tọ́lọ́run bá wá fara hàn tó sì dán lóhùn tí ọba kiri òsì kan tí ó kò ju pé kọ́ náà wá agbára kó sì gba ènìyàn pátápátá, ìyẹn ẹni tó ṣàfẹ́rí ẹ̀ tó wá rí ní tòótọ́ àti ní òdodo. Wọ́n wá ìrànlọ́wọ́ lọ sódò ènìyàn, wọ́n bá tiẹ̀ jẹ́ pátápátá ni. Ọlọ́run nìkan ṣoṣo ló ní ìrànlọ́wọ́ tó àti gbàlà lọ́dọ̀. Nígbà tí Jésù tí wọ́n fọwọ́ kàn tá a ṣe jáde lára Jésù, Jésù sọ pé kí ni ó dáṣẹ́ dúró lẹ́nìkan fọwọ́ kàn òun. Gbọ́n tí Pétérù sọ, ó ní bí èèyàn ṣe pọ̀ tó, ó tún ní èèyàn fọwọ́ kàn. Irú ọ̀rọ̀ wo leléyìí? Ṣùgbọ́n Jésù jẹ́ kó di mọ̀ wípé àníṣe ẹnìkan fọwọ́ kàn òun tó pé àṣẹ kan jáde lára òun. So bí wọn náà bá lè wá Jésù Kristi rí ti gbogbo ọkàn, ti gbogbo àyà rẹ, tí wọn náà bá lè wá Ọlọ́run rí ti gbogbo ọkàn, ti gbogbo àyà rẹ, tó sì fi gbogbo gbẹ́kẹ̀lé rẹ sí, fi gbogbo ìrètí rẹ sínú rẹ̀, gbọ́ mi, gẹ́gẹ́ bí obìnrin opó ṣe fi gbogbo ìrètí àti gbẹ́kẹ̀lé rẹ sínú rẹ̀, àṣẹ láti òkè wá yóò wọnú ayé tiẹ̀ náà. Àṣẹ tí Ọlọ́run yóò wọnú ayé rẹ, àṣẹ Jésù Kristi yóò wọnú ayé rẹ. Ó sì rí wípé kí ni kò tún sí ṣùgbọ́n kan nínú ayé rẹ tí ó tún ráyè jẹ gàba mọ́. Ègún, èpè, májẹ̀mú ọ̀ràn, ogun ẹ̀jẹ̀ kò tún ní pàtàgbára lórí ayé rẹ mọ́, nítorí wípé kí ni ikú àti ìdàjẹ́ sílẹ̀, ìrúbọ Jésù Kristi, ìbọ̀ ògo sílẹ̀ sí ọ̀run wá sí ayé Jésù Kristi, àti òkú ìjọ mẹ́ta tó ṣe nínú òkú tó tún fi jíǹde ìjọ kẹta ni kó tó wá tó fi parí sí kó tó gòkè ọ̀run ni, kì í ṣe nítorí nǹkan méjì láti bá gbogbo tí ń ṣiṣẹ́ ọ̀tá ìsókùnkùn sí àwọn ìka ètò ègún ìgbà tí májẹ̀mú jẹ́ ni. Ṣùgbọ́n láì jẹ́ pé ìwọ náà bá ṣe kí ni ọba fi gbogbo ọkàn, gbogbo ayé rẹ̀ wá rí, kò lè ṣe fún láti pé kí àṣẹ tí ó ti torí ọ̀pọ̀ sínú ògo, ó tún ti ọgbọ́gbọ́ rẹ̀ sọ̀rọ̀ wá sínú ayé ni láti ṣe ìrúbọ gbogbo wọ̀nyí kó lè bọ̀, kó lè wá sí ìmúṣẹ nínú ayé rẹ̀. Tá a bá sọ pé wíwá Jésù Kristi rè, òun ní ṣíṣe kí ni ṣé sísa gbogbo pàtàgbára rẹ̀ láti máa gbé nínú ìfẹ́, nínú àṣẹ, nínú ìlànà, nínú ìtọ́, nínú ìkọ́ni Ọlọ́run, nípa gbígbé nínú ọ̀rọ̀ rẹ̀, nípa pípa òfin rẹ̀ mọ́ gẹ́gẹ́ bí ó ṣe fi kọ́ wa. Láti máa jẹ́ ẹni tó ń gbàdúrà láì sinmi àti ní àṣálẹ́, ní ọ̀sán àti ní òru. Láti jẹ́ ẹni tẹ́ pé kò yà sọ́tún, kò yà sósì láti tọ́lọ́ mìíràn lọ láti mọ̀ sí wọn bí kò sì pé Ọlọ́run kan ṣoṣo. Láti máa rántí òtítọ́ àti òdodo àti ìfẹ́ Ọlọ́run, àti láti máa gbégbèsè rẹ̀, láti máa wà ní ojú ọ̀nà èyí tí Ọlọ́run fi ẹnì kọ̀ọ̀kan sí. Láti máa wu sa gbogbo pàtàkì, láti máa wu Ọlọ́run, kì í sí pé láti wu ènìyàn, láti máa jẹ́ olóòótọ́ àti òdodo ní gbogbo. Nípasẹ̀ eléyìí ló ti jẹ́ ẹni tí ó wá Jésù Kristi rí. Má jẹ́ èrò, má jẹ́ ọ̀pọ̀ ènìyàn bí àwọn tí wọ́n ń tọ̀ lẹ́yìn káàkiri. Wo bí wọ́n ṣe jẹ́ èrò, bí wọ́n ṣe pọ̀ tó tí wọ́n tọ̀ lẹ́yìn, tí jẹ́ pé kò sáàyè láti ríbi gbẹ́sẹ̀ sí. Wọn kò rí gbàlà, wọn kò rí ìyanu. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló ní ṣùgbọ́n yé nínú wọn, ṣùgbọ́n òye obìnrin oríṣi yìí tó fi gbogbo agbára, gbogbo ọkàn rẹ̀ gbàgbọ́ wá rí, kò tún dúndùn pé kò tiẹ̀ sọ̀rọ̀ sínú àyẹ̀kọ́ fọkàn òun, á rí pé òun ló rí kíni, ló rí ìwòsàn. Àwọn yòókù tán kẹ́lí káàkiri, tó bá débi kan, tó bá ti di kíni, tọ́jọ́ bá ti lọ, sọ pé kí wọ́n jókòó, kí wọ́n sì jẹ, kí wọ́n sì máa mu. Ṣé oúnjẹ lásán ni wọ́n náà fẹ́ máa jẹ ni? No, Ọlọ́run ti torí oúnjẹ lásán dá ọ, kí o sì látòrí àti lógoro láyé ló sọ pé òun sì dá ọ togotogo, òun dá mi togotogo. So wá rí kó lè bá rí ògo rẹ rò. Fi gbogbo agbára àti gbogbo ayé rẹ ṣàfẹ́rí rẹ kó lè bá rí ògo rẹ rò. Ògo tó dá ọmọ yẹn kó lè rí rò, dandan ní kó rí rò, kò sí tàbí ṣùgbọ́n kankan níbẹ̀. Wàá wo ohun tó ṣẹlẹ̀ níbi tó ti gbé dá dúró. Ó ní ó sì wí fún pé, ọmọbìnrin, ìgbàgbọ́ rẹ mú ọ láradá, máa lọ ní àlàáfíà, kí ìwọ kí ó sì sàn nínú àrùn rẹ. Tó túmọ̀ sí wípé àìsàn tí ó tó ṣẹ́ nínú ayé rẹ̀ kò tún sí òun náà tó tún lè dá àìsàn yẹn padà sínú ayé rẹ̀ mọ́. Ọlọ́run gbà ọ́ pátápátá, kò sẹ́ni tó tún lè dá padà sínú ogun mọ́ tí ìwọ gangan fúnra ara rẹ tó bá fọwọ́ ara rẹ dára rẹ padà sínú ogun. Ọlọ́run gbé ọ̀gá, ó mú ògo rẹ bú yọ, kò sẹ́ni tó lè mú ọ wálẹ̀ mọ́ àbí tó lè mú kí ògo rẹ kó tún wọ̀kùn mọ́, bí kò bá ṣe pé ìwọ gangan bá tún fi ọwọ́ ara rẹ múra rẹ wálẹ̀ àbí ju ògo rẹ sínú òkùnkùn padà. So ìdí tó fi jẹ́ pé ó ṣe pàtàkì fún, ó ṣe pàtàkì fún mi láti wá Jésù Kristi rí, láti mọ gbé nínú ìfẹ́, nínú àṣẹ, nínú ọ̀rọ̀, nínú ìlànà rẹ̀ nígbà gbogbo, kí ògo rẹ kó má bàa jògo tó tún padà tún wọ̀kùn mọ́.
Kí wọ́n bàjẹ́ tó tún máa gbélé lẹ́nu mọ̀, ṣùgbọ́n ẹni tí ó máa wà lókè nígbà gbogbo ní ọjọ́ gbogbo, tó sì máa ní èrè nígbà gbogbo, tí kò lè bàjẹ́ tó yẹ pé ògo tẹ́nikẹ́ni òrùlò nínú ọ̀ràn rẹ, nínú ọ̀ràn mi, kálukú wa ló jẹ́ tó ń rí tiẹ̀ rò. Agbára tó kún láti lè ṣeré ọlọ́gbẹ̀ wọ ẹnìkọ̀ọ̀kan wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo gbé orúkọ rẹ ga, mo yìn ọ́ lógo. Èyí fún àbẹ̀wò ọ̀tun rere mìíràn tí wọ́n tún ṣe inú ayé mi láti wo gbogbo tí ń jẹ́ àrùn ayé mi sàn láìsí tàbí ṣùgbọ́n kankan. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé èyí fún àbẹ̀wò nínú ayé mi ní àkọ́tún, ní àwòrán, ní ìdájí, àdé láti lè wo ayé mi sàn pátápátá kó lọ gbogbo tí ṣe àrùn pátápátá èyí tó ń yọ ayé mi lẹ́nu. Ògo ní forúkọ rẹ Bàbá, ògo ní forúkọ rẹ Ọmọ, ògo ní forúkọ Ẹ̀mí Mímọ́. Àjùlọ Bàbá, gba ọpẹ́ àti ìyìn. Ológo jùlọ, gba ọpẹ́ àti ìyìn. Olóore ọ̀fẹ́, gba ọpẹ́ àti ìyìn. Ìbẹ̀rẹ̀ àti òpin, mo yìn ọ́ lógo. Èmi gbé ọ ga, mo fọpẹ́ àti ògo forúkọ rẹ Bàbá. Àní fún àbẹ̀wò ńlá ni tí o tó fi bẹ́ ayé mi wò, àní fún àbẹ̀wò tó ga tó lógo tí o fi bẹ́ ayé mi wò, àní láti wò mí sàn pátápátá ló gbogbo tí ń ṣe àrùn yìí ó kówù tó lè wà nínú ayé mi, láti wò mí sàn gbogbo tí ń ṣe ṣùgbọ́n gbogbo ìtọ́ wà nínú ayé mi ni, àní láti dá mi láre pátápátá àti èbó kí ìgbàgbọ́ mi kó gbà mí láre láti mọ tinú ògo bọ́lùkù náà bọ́lá. Ògo ní forúkọ rẹ, èyí ní forúkọ rẹ. O ṣé Bàbá, o ṣé Ọmọ, o ṣé Ẹ̀mí Mímọ́. Àjùlọ gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dúpẹ́, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ fún gbogbo ìgbà ọ̀tun rere mìíràn tó tún mú kó yí kàn mí láti jẹ́ ẹni tó ń tayọ nínú ìran mi pátápátá ju gbogbo àwọn ẹni ìṣáájú lọ àti àwọn tí wọ́n tún bọ̀ lẹ́yìn mi. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mi yìn ọ́ lógo, mo gbórúkọ rẹ ga. Èmi júbà rẹ, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àyípadà ọ̀tun rere tí wọ́n tún mú bá ayé mi ní àkọ́tún ní ìdájí ní òwúrọ̀ yìí, àti gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni nípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ iyebíye tí wọ́n fi gbọ́ mi ni, àìní láti sọ bí ẹni tó ń tayọ, àìní nínú ògo lílò, àìní nípa ṣíṣe rere ṣíṣe, àìní ju gbogbo àwọn àìní tí wọ́n ti ṣáájú lọ nínú ọ̀ràn mi, àìní ju gbogbo àwọn tí wọ́n tún ń bọ̀ lẹ́yìn nínú ọ̀ràn mi. Ògo ni fún orúkọ rẹ Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Ògo ni fún orúkọ Ọlọ́run ayérayé. Àní fún títóbi agbára jùlọ rẹ ni èyí tí wọ́n fi mú ìtàn ayé mi gba ìyípadà rere, èyí tí wọ́n fi mú káyé mi kó gba ìyípadà rere, èyí tí wọ́n fi mú ìgbà rere yí kàn mí pápátá ní ọ̀tún bá ayé mi sẹ́, láti mú kí ayé mi kó tó lè mọ fọ nínú ògo ju àti wá lọ, láti mú kébì kí ni mọ̀ jẹ́ ní tó tayọ nínú rírì ògo ju àti wá lọ, àyè ju gbogbo àwọn ọ̀rọ̀ tó ti lọ ṣáájú mi nínú ọ̀rọ̀ mi, àyè ju gbogbo àwọn ọ̀rọ̀ tó bọ̀ lẹ́yìn mi. Mo gbé orúkọ rẹ ga Bàbá, ọmọ ṣé o. Àní mo gbé orúkọ rẹ ga yá ọmọ ṣé o. Ẹ̀yìn jìnlẹ̀ fẹ́ Bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ọpẹ́ mi mọ̀ rẹ o Bàbá fún oore láwọ̀ yìí tí wọ́n ṣe nínú ayé mi, àní láti yí ìtayé papọ̀ pátápátá, àní láti jẹ́ tó tayọ nínú ògo rírò, àní nínú gbogbo tí ń ṣe ìran mi pátápátá, àní àwọn tó ti kọjá àti tó tún bọ̀ lẹ́yìn mi. O ṣé Ọlọ́run àjùlọ, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún gbogbo tí ń ṣe ògo ayé mi tí ìwọ Ọlọ́run dá padà fún mi, àní fún ògo ayé mi tó mú kọ́ mọ tán kọ́ mọ bóyá ìtí ẹnikẹ́ni ò ní ṣí láti dáwọ́ bò mọ́, tí agbára ò ní ṣí fẹ́nikẹ́ni láti dáwọ́ bò mọ́, fún èmi gangan èyí tó sọ mí dẹni tó ń fọhùn, tó ń tayọ, tó ń fò nínú ògo ìtí ẹnikẹ́ni ò lè mú wálẹ̀ mọ́. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èmi yìn Ọlọ́run ayérayé, mo gbórúkọ rẹ ga. Èyí fún gbogbo tí ń ṣe ògo mi pátápátá, èyí tí ìwọ Ọlọ́run alààyè dá padà fún mi, àní látọwọ́ ẹnikẹ́ni, èyí tí ìwọ Ọlọ́run dá padà fún mi nípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ iyebíye tí wọ́n tó fi gbọ́ mi ní òwúrọ̀ yìí, nípa agbára àti gbogbo àṣẹ ọ̀rọ̀ rẹ àti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni. Ògo ni forúkọ rẹ Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Àjùlọ gba ọpẹ́ àti ìyìn mi. Ológo jùlọ gba ọpẹ́ àti ìyìn mi. Èmi àní mọ́ bẹ̀rẹ̀ gba ọpẹ́ àti ìyìn mi. Bàbá, mo yìn ọ́, mo gbórúkọ rẹ ga àníṣe fún ògo ayé mi tí wọ́n mú kọ́ mọ buyọ kọ́ mọ tán, àní kó sì mọ gbòòrò, kó sì mọ gbilẹ̀ sí nígbà gbogbo ojoojúmọ́, èyí tí ẹnikẹ́ni ò tún ṣí mọ́, àní láti mú kí ògo mi kọ́ mọ́ ṣètàn àbí kọ́ bọ́ sọ̀rọ̀ àbí kọ́ wọ́kàn. Ògo ní forúkọ rẹ Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Ìyìn ló yẹ Ọlọ́run ayérayé, àní fún ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ tí wọ́n tó fi gbọ́ mi, tó tún fi kọ́ mi ní òwúrọ̀ yìí, àní láti mú kébì kí jẹ́ ẹni tó ń fò, tó ń fò, tó ń pàṣẹ nínú ògo, àní tó ń yan fada nínú ògo, tó ń tinú ògo bọ́ọ̀lù ògo ńlá bọ́nà ọ̀la. Ìjẹ́ pé àní gbogbo ògo tẹ́nikẹ́ni ò rí lò nínú mi, àní ó ti bẹ̀rẹ̀ sí jí lò fún báyìí. Gbogbo àwọn ògo táwọn ará ṣáájú àwọn ìgbàanì tẹ́lẹ̀ kúrò tí mo rí Ó ti bẹ̀rẹ̀ sí jí ní òfin báyìí. Bàbá ọmọ ṣe Ọlọ́run ológo jùlọ, mo gbórúkọ rẹ ga, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Àìfọ́ ọ̀rọ̀ rẹ bí etí ọ̀tún fi bọ́ mi tó fi kọ́ mi ní ìdájí ní òwúrọ̀ àì láti fi yí ìtàn bàbá pátá, láti mọ tinú ògo bọ́nú ògo, láti mọ tinú abọ́nú ní gbígbà bọ́nú gbígbà ìtẹ́ pé ẹnikẹ́ni tún lè mú mi wálẹ̀ mọ́, àníkẹ́ni tún lè mú kó gomi kọ́ wọ́kùn àbí dúró ọgbọ́ ògo mi mọ́. O ṣé o Ọlọ́run ayérayé, o ṣé Ọlọ́run alágbára. Ìjìnlẹ̀ fẹ́ gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn títí ìgbẹ́ ọmọ yẹn lọ́mọ orúkọ rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú àti oore-ọ̀fẹ́ ni mo béèrè fún. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí. Ní gbogbo ọ̀nà tí èmi ti gbà ṣẹ̀ṣẹ̀ gbogbo níwájú rẹ̀, bàbá, ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe ìrékọjá mi jì mí, sọ mi di mímọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àánú àti oore ọ̀fẹ́ ni mo béèrè fún. Bàbá, ṣàánú fún mi. Olúwa, dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ àtàtìdé mi jì mí. Ayé rẹ, bàbá, ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe ìrékọjá ẹ̀ṣẹ̀ mi jì mí. Ìwọ tó lè dárí jù lọ, àyíká lè mọ bẹ̀rù rẹ. Mo béèrè fún àánú o, ìtọ́ pé ẹ̀yin tí wọ́n bá dáríjì ní ìdájí gbà lótú àti lódodo. Ọlọ́run, ṣàánú fún mi, ẹ dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ó yá, sọ mi di mímọ́ pátápátá nínú rẹ. Ó yá, pa ojú rẹ mọ́ gbogbo tí ń ṣe gbogbo ẹ̀ṣẹ̀ mi ṣe. Olúwa, sọ mi di mímọ́ nínú pátápátá nínú rẹ ṣe. Àánú àti oore ọ̀fẹ́ rẹ ni mo béèrè fún. Bá ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí, dárí gbogbo tí ń ṣe ìrékọjá mi jì mí, dárí gbogbo tí ń ṣe àtìlẹ́ mi jì mí. Olúwa, sọ mi di mímọ́ pátápátá nínú rẹ. Àdárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí, ó yá, dárí gbogbo tí ń ṣe ìrékọjá mi jì mí. Olúwa, sọ mi di mímọ́ nínú rẹ. Tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni nínú àánú àti oore, bàbá, ṣàánú fún mi. Olúwa, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, sọ mi di mímọ́ nínú rẹ. Nítorí ògo àti ológo rẹ, bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́ nínú rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, nítorí ìṣeunfẹ́ àti àánú rẹ yìí tó wà tó dúró títí láláì ní, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì ní fún ìgbàlà aráyé, fi wẹ̀ mí mọ́, fi sọ mí di mímọ́, fi wẹ̀ mí mọ́, fi sọ mí di mímọ́ pátápátá. Kí ni gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ bíi búburú àdára gbogbo tí a kọ nípa mi? Ẹ̀jẹ̀ Jésù Kristi yà lọ fi pa wọ́n rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì lọ fi pa gbogbo ẹ̀ rẹ́. Àní kí ni gbogbo tí ń ṣiṣẹ́ àwọn ìka ènìyàn, àwọn ọ̀tá, àwọn ẹni bíi Sátánì, ègún, èpè àti májẹ̀mú ọ̀ràn lórí ayé mi àbí àmì wọn nínú ayé mi? Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì ni ó yá fi palẹ̀ gbogbo ọmọ kò nú àmì kò sòrò wọn dànù, kó dáná sun wọn. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì gbogbo fún fi wẹ̀ mímọ́, fi sọ mi di mímọ́. Òbí ọ̀tún lélẹ́yìí, àní wájà ayé mi, rídìí ayé mi. Kí ni gbogbo tí ó fògo fún Ọlọ́run alààyè nínú ayé mi, nínú wà, nínú ọ̀rọ̀, nínú èrò, gbogbo tí ó fògo fún Ọlọ́run alààyè nínú ayé mi, nínú rìn, nínú ìjókòó, nínú dúró mi, lójó nínú àti wọn bá sùn gangan, gbogbo tí ó fògo fún Ọlọ́run alààyè, Olúwa, tí gbogbo yà fún àwọn tó kó òru ayé mi rú wọn dànù. Ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ àfi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́. Ọ̀kọ̀ọ̀kan ní òtún gbọ́dọ̀ ráyè ayé mi. Bẹ́ẹ̀ ni gbogbo tí ṣiṣẹ́ àwọn ọ̀tá, àwọn kàyé ègbó ìgbà tí májèmọ́ gbogbo ní pátágbá lórí ayé mi mọ́. Òmíràn tó tún dàbí rẹ̀, ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ àfi fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́. Ọlọ́run, àní kí ni níbi gbogbo, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, nínú àjò gbogbo, níwájú ẹnikẹ́ni yóò kó jẹ́, níbikíbi yóò kiri wà ní lórílẹ̀‐èdè àgbáyé, oore ọ̀fẹ́, àánú, ojú rere àti ìrànlọ́wọ́ rẹ àti tẹ́lẹ̀ ọ̀yà tí kì bẹ̀rẹ̀ sí ní rí gbà lọ́dọ̀ gbogbo ènìyàn gbogbo. Àní tí bẹ́ẹ̀ kí n bẹ̀rẹ̀ sí rí oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́, àtìlẹ́ àti gbígbà àti ṣelógo rẹ àti tí ènìyàn gbà nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, tí gbogbo agbára tó fi jọ Ọlọ́run ni. Òmíràn tó dàbí ẹni wípé kí ni níbikíbi yóò kí lè jẹ́ lágbàáyé, níwájú ẹnikẹ́ni kí ó wà nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, nínú gbogbo tí wọ́n bá ṣe, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì ni ẹ̀yà mọ̀ fi dá mi láre. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ayérayé bàbá, nítorí ìṣeunfẹ́ àti àánú rẹ̀ tó wà tó dúró títí lálẹ́ ni, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀ ní Káfárì mo béèrè fún, ẹ̀yà fi wẹ̀ mímọ́, fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀ ní Káfárì mo béèrè fún, Olúwa, fi wẹ̀ mímọ́, fi sọ mi di mímọ́. Àjùlọ bàbá àgbàlagbà, ọ̀yà, àní ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀ ní Káfárì mo béèrè fún, ẹ̀yà fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́. Kí ló gbogbo tí a kọ́ nípa mi níbi ní búburú ní àdára, èyí ò kó wù kó jẹ́ bí yóò kó kakọ́sẹ́ tó kọ́ sí ìyọkàn mi, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀ ní Káfárì, ẹ̀yà lọ fi pa gbogbo ẹ̀rẹ́ báyìí. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀ ní Káfárì, ẹ̀yà lọ pa gbogbo ẹ̀rẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀ ní Káfárì, ẹ̀yà lọ fi pa gbogbo ẹ̀rẹ́. Ọlọ́run ayérayé, nítorí ṣe àtànú ẹ̀ tó wà tó dúró tí lára, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀ ní Káfárì mo béèrè fún ọ, ẹ̀yà lọ fi pa gbogbo ẹ̀rẹ́, ẹ̀yà lọ fi pa gbogbo ẹ̀rẹ́. Gbogbo tí sáwọn àkọsílẹ̀ bí búburú àdára gbogbo èyí kò tá kọ nípa mi ní gbogbo ọ̀nà náà yòókù kò yẹ, ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ lọ fi pa gbogbo ẹ̀rẹ́ sẹ́.
Ẹ̀jẹ̀ Jésù Kristi sọ̀rọ̀ ló fi pa gbogbo rẹ̀. Bàbá, mo béèrè fún ẹ̀jẹ̀ Jésù Kristi sọ̀rọ̀ Káfárì nítorí ìṣe fàtàlẹ́ ọ̀tọ́ bàtò tuntun ẹ̀ ẹ̀yà fi wẹ̀ mọ́ fi sọ mi di mímọ́, àní fi wẹ̀ mọ́ fi sọ mi di mímọ́. Àní kí ni gbogbo tí ń ṣiṣẹ́ àwọn ọ̀ka ènìyàn ọ̀tá àti Sátánì àtàlékèrè àti ọmọ òkùnkùn gbogbo pátá, ègún èpè àti májẹ̀bú òra àti gbogbo àwọn tí wọ́n pera tí wọ́n sára tí wọ́n pera wọn tí wọ́n sọ tí wọ́n pera lọ́lọ́run ni àyè láti mọ fi ẹ̀mí láti mọ fi dá mi láyé mi lára ni. Ọ̀yà ẹ̀jẹ̀ Jésù Kristi sọ̀rọ̀ Káfárì ni ọ̀yà fi palẹ̀ gbogbo ọmọ kò nu ayé mi kò nu wọn dànù kó dáná sun wọn, fi pa gbogbo wọn lẹ́kọ̀ọ́ lára mi ya kó dáná sun wọn. Àyè nínú ṣọ́ọ̀ṣì ṣe ìjọba àwọn olè mi ya ẹ̀jẹ̀ Jésù Kristi àfi palẹ̀ wọn mọ́kò lẹ́nu ya kó dáná sun wọn. Bàbá, àìní ẹ̀jẹ̀ Jésù Kristi fi wẹ̀ mọ́ fi sọ di mímọ́. Ọ̀kọ̀ọ̀kan nínú àwọn iṣẹ́ àwọn ibi àwọn kan sátánì àtẹ́ríkà àti ẹ̀kọ́ tó gbogbo ọ̀rẹ́ ayé mi kò tó nípa àrẹ ayé mi mọ́ mímọ́ mímọ́ jùlọ. Àìní ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ káfárì mo béèrè fún yàfẹ́ mọ́ fi sọ di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ káfárì mo béèrè fún yàfẹ́ mọ́ fi sọ di mímọ́ nítorí ìṣe àtànú rẹ̀ tó wà tó dúró títí láíláí ni. Àìní wájà ayé mi rí di ayé mi, kí ni gbogbo tí ò fògo fún Ọlọ́run àìnú ayé mi? Àìní kí ni àwọn ìgbẹ́ tí mo gbé tí ìwọ Ọlọ́run ò tún ṣe? Àìní kí àwọn kan tí mo ṣe tí ọ̀tẹ̀ wọ Ọlọ́run àná èmi ò fẹ́ mà. Àìní wọ́n sá ti mọ̀ ọ́n jù mí gan-an lọ. Òun kan tó ṣe kó tó ṣe pàtẹ́mi fún mi, àìní tó pọ́n kò ti fògo àti fún tí ìwọ Ọlọ́run ṣe tó ṣe, mo fẹ́ mọ kọ̀ ya palẹ̀ mọ́ kó nu ayé mi ní orúkọ ti Jésù Kristi. Àìní ẹ̀jẹ̀ Jésù kan àfi wẹ̀ mọ́ sọ mi di mímọ́. Ọ̀kọ̀ọ̀kan ní o tún gbọdọ̀ rẹ́ ìlú ayé mi mọ́. Àìní kan tún gbọdọ̀ rẹ́ ìlú ayé mi mọ́. Ọ̀kan ní o tún gbọdọ̀ rẹ́ ìlú ayé mi mọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi sọ̀rọ̀ káfárí mo bèrè fún yàfi wẹ̀ mímọ́ fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ káfárí mo bèrè fún yàfi wẹ̀ mọ́ fi sọ mi di mímọ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ bàbá, àní orúkọ Jésù mo tún tẹnu mọ́ o. Ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ káfárí wẹ̀ mọ́ fi sọ mi di mímọ́. Àní nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, nínú àjò gbogbo, nínú gbogbo iṣẹ́ mi gbogbo, àní bí kíbi yóò kiri wà níwájú ẹnikẹ́ni yóò kiri wà. Ẹ̀jẹ̀ Jésù Kristi sọ̀rọ̀ káfárí ẹ̀yà mọ́ fi dá mi láre.
Fi dá mi láre.
Ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ káfárí mo fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ káfárí fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù Kristi sọ̀rọ̀ mo dá mi láre ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Ẹ̀jẹ̀ Jésù Kristi sọ̀rọ̀ mo dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù Kristi sọ̀rọ̀ mo dá mi láre. Ọlọ́wà yẹn torí ìṣe ìbàdàn rẹ̀ tó wà tó dúró ti láre ni. Ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ mo fi dá mi láre nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo, níwájú ènìyàn gbogbo, níbikíbi yóò kiri dé lágbàáyé. Ẹ̀jẹ̀ Jésù Kristi sọ̀rọ̀ káfárí mo fi dá mi láre sí. Ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ káfárí mo dá mi láre. Àníbi tí mo wà bí tí ń ṣe, ẹ̀jẹ̀ Jésù Kristi sọ̀rọ̀ mo dá mi láre. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ mo tún sọ mọ́ Ọlọ́run ayé, àní wẹ̀ mí mọ́ pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi sọ̀rọ̀ káfárí ní orúkọ Jésù Kristi. Ọ̀yá ìrànlọ́wọ́, àtìlẹ́yìn, oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrọ̀nù rẹ, ìgbéga àti ṣelógo àti ìdálọ́ àti ìdáláre rẹ àti ṣelóore àti ìgbéga àti ìbùkún rẹ àti ti ènìyàn gbogbo ní orúkọ Jésù Kristi. Tí gbogbo agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù yẹn jẹ́ kí n bẹ̀rẹ̀ sí nínú wọn bàbá yìí. Àyè ti gbó ní orúkọ Jésù Kristi. Àyè tí gbogbo agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù yẹn jẹ́ kí n bẹ̀rẹ̀ sí nínú wọn bàbá yìí. Àìní ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ, ìgbéga, oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ rẹ àti ṣelógo rẹ àti ìbùkún àti ti ènìyàn gbogbo ní orúkọ Jésù Kristi. Nítorí ìṣe ìfẹ́ àtànú rẹ̀ tó wà tó dúró tilẹ̀ pẹ̀lú agbára tó wà ní ẹ̀jẹ̀ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní rí bàbá yìí. Àìní orúkọ Jésù, nítorí ìṣe ìfẹ́ àtànú rẹ̀ tó wà tó dúró pẹ̀lú agbára tó wà ní ẹ̀jẹ̀ Jésù tó sẹ̀lẹ̀ káfọ́ ìyá jẹ́ kí n bẹ̀rẹ̀ sí rí wọn báyìí ní gbogbo jẹ́ kí n bẹ̀rẹ̀ sí rí wọn nítorí ògbà àti ológo rẹ̀ ṣe. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè mọ ṣàfẹ́rí rẹ tọkàntọkàn tí gbogbo agbára mi ní gbogbo ọjọ́ ayé mi. Ẹni tí ń ṣàfẹ́rí Ọlọ́run nígbà gbogbo ní ọjọ́ gbogbo tọkàntọkàn rẹ̀, òun lẹni tí ń gbé nínú ìfẹ́ rẹ̀, tó sì rìn nínú àṣẹ rẹ̀, nínú ìlànà, nínú ìkọ́ni rẹ̀, ẹni tí ó fìgbà kan kúrò lójú ọ̀nà Ọlọ́run. So kì í ṣe pé ọlọ́mọ sọ pé dandan àbí obìnrin ti fọwọ́ kan aṣẹ tí aṣọ rẹ̀, àfi dandan kí ìwọ náà kó o wá rí kó fọwọ́ kan. Ọ wà nítòsí ọ̀dọ̀ rẹ̀ nígbà gbogbo, èyí tó fi jẹ́ pé ó fi ń bá wa sọ̀rọ̀ lójoojúmọ́. So ọ̀rọ̀ rẹ̀ tí ó ń kọ sí ọ, tó ń kọ sí mi yẹn, òun ni kí ọ tẹ́tí sí, kò sì mọ gbé yẹ̀wò, kò sì mọ ṣiṣẹ́ lé lórí. Ibikíbi tó bá ti kàn mí, kí n ṣiṣẹ́ lé lórí. Ibi tó bá ti kàn wọ́n náà, kó ṣiṣẹ́ lé lórí. Ibi tó bá ti ní ìdí àtúnṣe, kí n bẹ̀rẹ̀ sí àtúnṣe. Ibi tó bá ti dára, kí n tó wọn wá bò ní ó sì dára sí. Bẹ́ẹ̀ náà ni ẹnì kọ̀ọ̀kan. A rí i pé nípa ṣíṣe léyìí, à ń fi gbogbo ọkàn, gbogbo ẹ̀yà wa wá Ọlọ́run. Òmíràn tó dàbí ẹni pé yínyìn láì sinmi àti láì sáré, dúpẹ́ lọ́wọ́ rẹ̀ ní gbogbo ìgbà. Òmíràn tó dàbí ẹni pé kípè gbígbàdúrà sí nígbà gbogbo ní ọjọ́ gbogbo. Òmíràn tó dàbí ẹni pé má ṣe yà sọ́tún, má ṣe yà sósì láti tọ̀ Ọlọ́run mìíràn yẹn, pé rí i pé òun nìkan ṣoṣo ní agbára ìgbẹ́kẹ̀lé àti ohunkóhun gbogbo tí o ní tó ti rí ẹtì rẹ̀. Ó rí, ó ti ṣàfẹ́rí rẹ̀, ó sì ti rí nìyẹn. Ìgbà gbogbo ní ọmọ fara hàn fún ọ. So káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún nẹ́mi mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi gbogbo ojú ayé mi, fi gbogbo agbára mi, gbogbo ọkàn mi, gbogbo ohun tí mo ní láti mo fi ṣàfẹ́rí rẹ̀, láti mo wá ọ rí, láti mo wà pẹ̀lú ẹ̀ nígbà gbogbo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, ayérayé gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún àjùlọ ní orúkọ Jésù, gbé wọ̀ mí lódìdí. Ìjẹ́ pé nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi, èmi ó lè mọ ṣàfẹ́rí rẹ, àyè láti mọ rí ọ ní gbogbo gbà, èmi ó sì lè mọ rí ọ ní gbogbo gbà, àní èmi ó lè mọ ké wọ́wọ́ lọ́wọ́ ààyè, òun mi yóò sì mọ jẹ́ tirẹ̀, àní òun yóò sì mọ dá mi lóhùn nígbà gbogbo. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí kò fi ní sú mi, tí kò fi ní rẹ̀ mí, àní láti mọ ṣàfẹ́rí rẹ nígbà gbogbo, àní láti mọ wọ́ orí nígbà gbogbo, àní láti mọ wà nínú ìfẹ́ rẹ, nínú àṣẹ, nínú àná, nínú àjò mi ní gbogbo ọjọ́ ayé mi ṣe. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Èyí iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún, gbé wọ̀ mí lódìdí. Èyí iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún, gbé wọ̀ mí lódìdí. Èyí iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún, gbé wọ̀ mí lódìdí. Ayé rẹ, bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́. Olúwa, kọ́ mi fún agbára. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kọ́ mi fún agbára. Láti bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Láti bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára mú tiẹ̀ mọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi máa pọ̀ sí ní àkọ́tún ọgbọ́n, ìmọ̀ àti òye rẹ̀, láti máa gbé nínú ìfẹ́ rẹ̀, láti lè máa ṣàṣàrò ní ọ̀sán àti láti ní àṣàrò nínú ọ̀rọ̀ rẹ̀, àti láti lè máa ní òye ìjìnlẹ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, láti máa pa wọn mọ́ pẹ̀lú. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, ya gbé wọ̀ mí lódìdí. Ayé kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àjùlọ bá kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ní gbogbo ọjọ́ ayé mi, àní wá tí mo kí wọ́n mọ̀ pọ̀ ní àkọ́tún ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí lójoojúmọ́. Àní láti mọ ṣàfẹ́rí ọ̀rọ̀ rẹ nígbà gbogbo, àní láti mọ ṣàṣọ̀rí ọ̀rọ̀ rẹ nígbà gbogbo, àní láti mọ gbọ́ ọ̀rọ̀ rẹ wò àti àṣẹ rẹ, ìlànà rẹ wò nígbà gbogbo, àní láti mọ gbé nínú rẹ nígbà gbogbo, àní láti mọ rìn nínú àṣẹ àti ìfẹ́ àti ìlànà nígbà gbogbo, àní láti mọ mú wá sì ṣe nígbà gbogbo ní gbogbo ọjọ́ ayé, gbogbo ọjọ́ ayé mi ṣe, àní láì sinmi àti ní àṣà rẹ. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, bàbá, gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, Olúwa, gbé wọ̀ mí lódìdí. Ayérayé, bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ o. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára tí ọ̀lẹ́ gbọ́ tó dodo ọ̀rọ̀, bàbá, gbé wọ̀ mí lódìdí. Èyí tí mo fi mọ pọ̀ sí ní àkọ́tún ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ, àní láti mọ gbé nínú ìfẹ́ rẹ, nínú àṣẹ, nínú àná rẹ, láti mọ sàdọ̀ ọ̀rọ̀ rẹ láìsí mẹ́ta ní ọ̀sán àti ní òru, àní láti mọ ní ìmọ̀ òye àti ìjìnlẹ̀ gba onígbàgbọ́ ní ọ̀tún nípa ọ̀rọ̀ rẹ, nípa ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ, àní láti mọ rìn gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ, gẹ́gẹ́ bí ìṣàṣẹ rẹ, nínú ìmọ́lẹ̀ rẹ nígbà gbogbo ọjọ́ ayé mi. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún ní ọgbọ́n nígbà tí a mọ mi pọ̀ sí láti mọ mi ta nígbà gbogbo lójoojúmọ́ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi. Ìgbàlà rẹ jẹ́ kó máa jẹ́ tèmi. Ìgbàlà rẹ pípé ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́, jẹ́ kí n máa rí gbà. Ìgbéga rẹ ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́, kí n máa rí gbà. Kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Gbọ́ ọ̀rí tí ọgbọ́n tí Jésù sọ fún obìnrin yìí. Ó ní, obìnrin yìí, ìgbàgbọ́ rẹ mú ọ láradá, mọ́ ọ lọ ní àlàáfíà, kí ìwọ kí ó sì sàn nínú àrùn rẹ. So béèrè fún agbára àti iná ẹ̀mí mímọ́ láti máa rí ìgbàlà ọ̀tun ní ojoojúmọ́. Kì í ṣe kì í dẹni tí ń ṣàìsàn, àìsàn wípé ọ̀yàn fún yàrá abẹ́rẹ́ èèyàn lóògùn nìkan ní ṣàìsàn. Ẹni tí iṣẹ́ rẹ̀ lọ dédé ń ṣàìsàn, ẹni tí ò rí jẹ àìsàn kan ni, ẹni tí ò rí mu àìsàn kan ni, ẹni tí ò rọ́mọ bí àìsàn kan ni. So onírúurú àìsàn ni àìsàn kálukú. Ẹni tó kàwé, tí ó kàwé tán, tó ní gbogbo ìwé ẹ̀rí, tó jẹ́ pé ó wá di wípé gbogbo ibi tó bá gbé pálí ìwé ẹ̀rí rẹ̀ dé láti lọ síbi iṣẹ́, wọn ò gbà ṣiṣẹ́, àìsàn kan ni. Kì í ṣàìsàn tí ń dáyàn dùbúlẹ̀ àbí àìsàn tí ń ro tí èèyàn rọ lápá nìkan ni à ń pè ní àìsàn. Gbogbo tó bá ti jẹ́ ṣùgbọ́n nínú ayé rẹ̀, àìsàn kan ni. Kò wá sí gbàlà níbi kankan, kò sí gbàlà lọ́dọ̀ mìíràn bí kò sí pé lọ́dọ̀ Ọlọ́run àti Jésù Kristi. So agbára àti lè mọ rí ìgbàlà yẹn gbà ló béèrè fún. Obìnrin, agbára ẹ̀ ló wà nínú ayé rẹ̀, ló fi lè gira, ló fi lè làkàkà bí èrò ṣe pọ̀ tó láti lè dọ́dọ̀ Jésù. Tí ẹ bá ṣe bẹ́ẹ̀ ni, Wò bí èrò ṣe pọ̀ tó, wò bó ṣe ń kọlu àwọn èèyàn lọ́tùn, tó ń kọlu àwọn èèyàn lósì láti pé kó lè fọwọ́ kàn sí. Ó yẹ ká lè rí ẹnìkan tó sọ wípé ìwọ obìnrin oníṣẹ́ ẹ̀jẹ̀ kọ́ ni, kọ́ ọmọ pé kọ̀yẹ́ kọ́ wà láàrin ìlú ni, ó yá jáde. Ẹ mọ̀ pé ó ní wọ́n sọ pé ẹni tó bá ní irú àìsàn tóbìnrin yẹn ní, ẹnìkan ló gbọ́dọ̀ fọwọ́ kàn, ẹnìkan ló gbọ́dọ̀ súnmọ́, ẹnìkan ló gbọ́dọ̀ bàjẹ́, ẹnìkan ló gbá mú. Ṣùgbọ́n ṣé àwọn àdúrà àwọn èèyàn tí wọ́n á wọ́ tọ̀ Jésù lẹ́yìn yẹn, ṣé àwọn àsọ pé kò ní sẹ́nì kankan tí ó kíyèsí wípé obìnrin aláìsàn ni, obìnrin oníṣẹ́ ẹ̀jẹ̀ tí ó yẹ kó fara kàn tí fara nù wà kọ́ yìí ni? Ṣùgbọ́n tó ní pé agbára àti rígbàlà Ọlọ́run lábẹ́ àkóso bó ti wù kó rí wà nínú ayé rẹ̀, á rí pé ẹnìkan kò fura sí, ẹnìkan kò kíyèsí, wọ́n rí, wọ́n kàn wò bẹ́ẹ̀ ni pé wọn ò rí ni, títí tó fi lọ fọkàn sí àti ó sì rí gbàlà. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Agbára láti máa rí gbàlà rẹ, ìwòsàn rẹ, ìgbéga rẹ àti ṣe rẹ nígbà gbogbo lójoojúmọ́ nínú ayé mi, èyí tí ọ̀rọ̀ rẹ tí mo gbọ́ tí fìdí mo gbọ́ lásán, bàbá gbé wọ̀ ní àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún ayé rẹ gbé wọ̀ mí lódìdí. Èyí tí mi fi mọ rí ìgbàlà rẹ, ìgbéga rẹ, ìṣelógo rẹ, ìbùkún rẹ, ìwòsàn rẹ nígbà gbogbo, dọ́jọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi, níbi gbogbo, nígbà abẹ́ àkóso bó ti wù kó rí, bàbá kọ́ mi fún ní ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́. Àní ju ti àtẹ̀yìnwá lọ, àní kí mi tó mọ rí ìgbàlà rẹ ju ti àtẹ̀yìnwá lọ, kí mi tó mọ rí ìwòsàn ju àtẹ̀yìnwá lọ, kí mi tó mọ rí ìgbéga àti ìṣelógo àti ìdálẹ́ àti ìdọ́lá rẹ ju àtẹ̀yìnwá lọ. Àní nípa agbára àti àṣẹ tí wọ́n bá tó fi lọ́rùn ni, àní kí mi tó pọ̀ tí ọlọ́run àti ọlọ́run àti ìbùkún àti ìgbéga ju àtẹ̀yìnwá lọ. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún agbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo fún agbé wọ̀ mí lódìdí. Ètò ẹgbẹ́ àyè pé mi fún mọ rí ìgbàlà rẹ àti ìgbéga ìṣòro àti ìdálọ́lá rẹ nígbà gbogbo lójoojúmọ́, èyí tí kì yóò so kó òun kan àní tí ó tún lè ṣe ìdíwọ́ àbíjà àbí ìdádúró fún mi láti lè rí ìgbàlà rẹ mọ́. Àyíjẹ́ pé gbogbo ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ tí mò ń gbọ́, tí mò ń ká, tí mò ń gbọ́, tó fi kọ́ mi, tó fi kọ́ mi lójoojúmọ́ ni, àní kò fi ní já sásìkò fi ní mọ́ lásán ayé mi. Bàbá kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ, kún fún ẹ̀mí àtàgbára rẹ, àyà kún fún ẹ̀mí àtàgbára rẹ, bàbá kún fún ẹ̀mí àtàgbára rẹ ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́, yá kí mo rí ìgbàlà rẹ gbà, kí mo rí ìgbéga ìṣòro àdálọ́ àti ìdálá rẹ gbà nígbà gbogbo. Olúwa kún fún ẹ̀mí àtàgbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ju ti àtẹ̀yìnwá lọ. Sọ mí di àpáta ìdìgbòlù, iná àti àrá jónirun, ajagun mólú, ìyẹn pé ajagun ṣẹ́gun, ẹni tí ń borí ogun tó sì tẹ gbogbo tí ń ṣe ìjọba òkùnkùn bá. Máa ń wò wípé ìgbà wo làdúrà yóò tó dópin. Jésù fìgbà gbogbo béèrè fún àkọ́tún agbára, kì í sí nítorí nǹkan méjì, nítorí pé ó ti mọ̀ pé níwọ̀n ìgbà tíyàn bá sì wà láàyè, ogun náà ni. Lójú kan sọ wípé ẹ má ṣe sinmi. Ọgbọ́n tó ní Kristi mọ́ tí wá sí mi, bẹ́ẹ̀ ni áńgẹ́lì rẹ̀ wí, ní àárín ọ̀tá ló wà mọ́ ṣọ́ra. O ò lè ṣọ́ra láti máa borí wọn, o ò lè ṣọ́ra láti pé kí wọ́n má borí rẹ, o ò lè ṣọ́ra pé kí wọ́n má bọ̀ sínú pápẹ́ wọn láì jẹ́ ìgbé ọba kún fún agbára àti nẹ́mìí mímọ́. So nípa agbára àti nẹ́mìí mímọ́ Ọlọ́run nínú ayé rẹ ló fi lè máa borí wọn, ló fi lè máa ṣẹ́gun wọn, ló fi lè máa kọlù wọn, tó sì máa lọ̀ wọ́n lúlú. Ọgbọ́n ni agbára mi kọ́, agbára Ọlọ́run ni. Ìtumọ̀ tí ó bá ti sí agbára Ọlọ́run nínú ayé ènìyàn, kò sí nǹkan tí ènìyàn lè ṣe. Ọ̀tá borí ènìyàn, yóò fìyàn dára tó bá wù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, káwọ́ méjèèjì sókè. Bàbá kọ́ mi fún nẹ́mìí mímọ́ àti agbára rẹ ju ti àtẹ̀yìnwá lọ, wá tó ọ̀sọ́ mi di àpáta ìdìgbòlù àti iná àti ara jónirun láti mọ kọlù àní láti mọ lòlú, láti mọ kọlù àti láti mọ lòlúlú gbogbo tí ń ṣe ìjọba Sátánì, gbogbo tí ń ṣe ìjọba òkùnkùn, gbogbo tí ń ṣe ìjọba àwọn àkà ènìyàn gbogbo pátá. Bàbá kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe ní gbogbo ọ̀nà. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Ní orúkọ Jésù Kristi, iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún bàbá. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún Ẹlẹ́dàá. Ayé rẹ bàbá, kún mi fún iná Ẹ̀mí Mímọ́. Olúwa kún mi fún agbára rẹ. Olúwa kún mi fún iná Ẹ̀mí Mímọ́. Olúwa kún mi fún agbára rẹ. Àìnínú rẹ wá pọ̀ sọ mi di àpáta ìdìgbò nínú ẹ̀jọ̀ àti wọn lọ. Wá pọ̀ sọ mi di iná àti àrá jù nínú ẹ̀jọ̀ àti wọn lọ. Àìláti mọ kọlù, àìláti mọ lọ̀lọ́lọ́, àìláti mọ jòrò pátápátá tiẹrú tiẹrú, àìláti yà ṣe ohun tó jẹ́ ṣe pátálágbá tó jẹ́ agbá nínú rẹ, láti mọ borí ogun, àìláti mọ gbogbo tí ń ṣe ohun gbogbo ràn, èyí tí ṣe ti Sátánì àrékérekè àti ogun kankan, àyè tí tẹ ègún tí èpà àti májẹ̀mú ràn, àyè láti sọ bí jẹ́ tẹ́nikẹ́ni olóògbé nípa láti mọ gbó, láti mọ báyìí, láti mọ bàjẹ́ gbọ́n. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Nínú rẹ̀ sọ mi di àpáta àti iná àti àrá jòlù nínú ẹ̀kọ́ pátá ju àti wá lọ. Ó yá sọ mi di àpáta iná àti àrá jòlù àti wá lọ. Ó yá sọ mi di àpáta kọlù àti iná àti àrá jòlù nínú ẹ̀kọ́ pátá ju àti wá lọ. Ní orúkọ Jésù Kristi, nígbà gbogbo ní ọjọ́ gbogbo, gbogbo ọjọ́ ayé mi, àìkéde tó rí ẹ̀pá àtàgbà láti mọ kọlù, láti mọ lòlú, láti mọ jó run, àì gbogbo tí ń ṣe ipá àtàgbà kòkòrò àìjọba Sátánì àti àrékérekè, gbogbo tí ń jẹ́ ègún àti ìpà àti májẹ̀mú àti ogun ẹ̀jẹ̀ àti ogun ìran, bàbá ya kún fún ẹ̀mí àtàgbára rẹ, Olúwa kún fún ẹ̀mí àtàgbára rẹ, Olúwa kún fún ẹ̀mí ayé tó wá sọ mí di àpáta ìdìgbò lò, èyí ní àtàrà jò lòlú, àì láti mọ kọlù wọn, àì láti mọ lọ wọn lóló, àì láti mọ jó wọn tó láì kùn síbi kankan. Èyí ní ẹ̀mí àtàgbára mo bẹ̀rẹ̀ wá gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀. Nínú rẹ̀ wá pọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nínú rẹ̀. Ètò pé ìwọ ni Ọlọ́run ẹ̀rù àti jìnnìjìnnì. Wá pọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nínú rẹ̀, láti mọ gbogbo tí ń ṣe ẹ̀rù mi àti gbogbo tí ń ṣe jìnnìjìnnì ayé mi. Tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí pé gbogbo ibikíbi tí wọ́n ti gbé kóra jọ pọ̀ nípa mi níbi ní búburú, wọ́n máa fọwọ́ ara wọn ṣíra wọn, wọ́n máa mu ẹ̀jẹ̀ ara wọn ní àmúyó bí ọtí wá dídùn, wọ́n á sì máa jẹra ara wọn ní àjẹrun pẹ̀lú. Gbogbo ibikíbi tí wọ́n ti gbé gbẹ́ kòtò, tí wọ́n gbé ń pète ibi nípa tèmi, àwọn tí wọ́n ń pète, àwọn tí wọ́n gbẹ́ kòtò yẹn, àwọn tí wọ́n mọ̀ jì sínú kòtò yẹn, tí wọ́n sì máa tẹ́ sára wọn bọnú àwọn tí wọ́n bá tẹ́ sí, nítorí pé ọ̀rọ̀ ẹnu rẹ ló sọ. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, aṣọ mi di iná ẹ̀rù àti jìnnà nínú rẹ̀ débi wípé àní ní gbogbo ọjọ́ ayé mi, ẹnikẹ́ni ò ní sí, agbára kan kò ní sí, ohun kan kò ní sí láti máa ṣe ìdíwọ́ àbí ìdènà àbí ìdádúró àbí ìyọlẹ́nu àbí ìnilára àbí ìfàsẹ́yìn fún mi láti mú ibà láti fàkókò ṣòfò fún mi mọ́ tí gbogbo agbára ní tó fi jẹ́ Ọlọ́run. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún bàbá gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún Olúwa gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Ayérayé kún mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀. Àjùlọ kún mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀. Ìjọ pé nínú rẹ̀ àní èmi ó tún lè jẹ́ ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nínú rẹ̀ pátápátá àjùjọ àti wà lọ. Èyí tí ẹnikẹ́ni ò lè dádúró àbí jílọ̀ àbí yọlọ́dún mọ́ àbí dára. Àyè tí mo fi lè jẹ́ ẹ̀rù ńlá àti jìnnìjìnnì nínú rẹ̀. Èyí tí gbogbo tí ń sí ẹ̀rù àti jìnnìjìnnì mi pátápátá dípò agbára tó fi Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára tí gbogbo agbára rẹ̀ tó fi ní orúkọ Jésù, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí gbogbo mi kíbi tí a ti kóra jọ pọ̀ nípa mi níbi ní búburú ni iná àti àrá àní àmọ́ tún wọn ká níbẹ̀, àní gbogbo wọn pátá àní wọn mọ mú ẹ̀jẹ̀ wọn ní àmì ẹgbẹ́ tí wọ́n ti dùn náà, wọ́n ti máa jẹra wọn ní àjẹrun. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àní gbogbo tí a ti gbé gbégbèsè bí kan nípa tèmi, àní orí ara wọn mọ̀ fi òru ètò tí wọ́n mọ̀ jí sínú kòtò àwọn bá fọwọ́ àwọn gbẹ́, àní wọ́n ti mọ̀ tẹ́sán àwọn bọnú àwọn tí wọ́n bá ti tiẹ̀ nítorí pé ẹnu Ọlọ́run àlàyé ni ó sọ. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ nínú rẹ̀ wá sọ mi di ẹ̀rù ńlá àti jìjì lẹ́nu rẹ̀, èyí tó jẹ́ pé àní nígbà gbogbo ní ọjọ́ gbogbo, àní bíkíbi ó tọ́ wà kì yóò ṣe ẹnikẹ́ni àbí agbára kàbí ìgbìmọ̀ àjọba kan àní tí ó lè dúró níwájú mi àbí dúró lọ́dọ̀ mi àbí dí mi lọ́wọ́ àbí ṣe ìdí àbẹ̀dà kò fún mi àbí fẹjọ́ mi tàbí tí èmi ó lè ṣe mọ̀ ṣe ìbàjẹ́ mi mọ́. Olúwa kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀, èyí tí a ti jẹ́ pé fi lè jẹ́ ẹ̀rù ńlá àti jìnnà nínú rẹ̀ pápátá, ìjẹ́ pé àní ẹnikẹ́ni ò sí agbára kan ò sí àbóhun kò ní sí mọ́ láti lè mọ̀ ṣe ìbàjẹ́ àbí ìnira àbí ìdíwọ́ àbí ṣe ìdíwọ́ àbí ìdènà fún mi àní láti mọ tí náà gbọ́dọ̀ nínú abọ́nà nígbà abọ́nà nígbà nínú ṣe bọ́ ṣe rere. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Gbogbo tí ń ṣe ilẹ̀ mi, ògo mi, ìgbéga mi, àṣeyọrí mi, ìran rere mi, ẹ̀tọ́ mi pátápátá láì kù síbi kankan láti gbà padà. Gbogbo ẹ̀ kó bẹ̀rẹ̀ sí di gbígbà fún mi pẹ̀lú ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ. Ẹni tó wà níkàáwọ́ rẹ̀ kò kàn mí, ibi tó wà kò kàn mí, ibi tá a dé mọ́ kò kàn mí, tá a la fi sọ ibi tó wà kò kàn mí. Agbára àti iná Ẹ̀mí Mímọ́ rẹ láti gba gbogbo ẹ̀ padà pátápátá Tèlé tèlé láì kú ẹyọ kan tẹ́ mọ́tà àwọn ọ̀ràn ṣàtúnṣe yẹ kí wọ́n lò gan tí mo lò láti lè gba gbogbo ẹ̀ padà kó sì di lílò fún mi. Olúwa, kún mi fún lẹ́mìí àtàgbára rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún, bá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Ó àní tí gbogbo agbára tó fi ń jọ lọ́dọ̀ yà pọ̀ kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Gbogbo tí ń ṣe ilẹ̀ mi, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, gbogbo tí ń ṣe ìpè mi, ògo mi, àní iṣẹ́ mi, àwọn oníṣẹ́ ayọ̀ mi, ìgbéga mi, àṣà àṣírí àti rere mi, bàbá gbogbo ó ọ̀yà kúbẹ̀ kọ́bẹ̀ sì dìgbà fún pápátá pátápátá láì kó ẹyọ kan. Àní gbogbo ẹ̀kọ́ bẹ̀ sì dìgbà fún pátá láì kó ẹyọ kan tí gbogbo agbára tó fi ń jọ́nà pẹ̀lú ọ̀rọ̀ bàtà àtìlẹ́yìn rẹ sẹ́. Àní gbogbo ẹ̀kí bẹ̀rẹ̀ sí gbàgbọ́ ẹ̀ padà báyìí. Àní gbogbo ẹ̀kọ́ bẹ̀ sì dìgbà fún pátá ní orúkọ Jésù Kristi. Àní gbogbo ẹ̀kọ́ bẹ̀ sì dìgbà fún ní orúkọ Jésù Kristi. Àní lọ́wọ́ ẹnikẹ́ni yóò kó lè wà níbikíbi, yóò kó lè wà àní níbikíbi tó kárí pa àwọn ẹni yóò kó lè mọ fi sọ́mi tó wà agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ sẹ́. Àní tó tayọ tó ga tó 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 ní gbọ̀n tó ní àkàbí tó ní tó ní àbíjọ, Olúwa gbé wọ̀ mí. Ọ̀yà kó mi fún nẹ́ẹ̀mí àtàgbà àyà gbogbo ẹ̀. Àní kọ́ bẹ̀ sì di gbogbo ẹ̀ tó kọ́ bẹ̀ sì gbà fún mi. Àní gbogbo agbára gbogbo ẹ̀ tó kọ́ bẹ̀ sì di gbà fún mi. Ilẹ̀ mi, ògo mi, ìpè mi, rí ayé wọn pátá. Àní kọ́ bẹ̀ sì gbà fún mi láì sí ìnira àti ìdíwọ́ kankan. Àti gbogbo agbára tó fẹ́ gbólóhùn àti àtìlẹ́yìn rẹ, Olúwa kọ́ mi fún nẹ́ẹ̀mí àtàgbà láti pẹ́ kí n rẹ̀ sí gbàgbó iṣẹ́ tó àti kí n àti rẹ̀ padà bàbá dáadáa ìkọ ẹyọ kan níbi kíbi lọ́wọ́ ẹnikẹ́ni yóò. Olúwa, àìkílẹ̀ gbàgbọ́ pàtẹ́tẹ́ tẹ́ mọ́ta àwọn àrùn ìsàjọ ikú tí mo ló tọ́ ikú ni. Àìgbọ́ ẹ̀kọ́ bẹ̀ sì dìgbà fún pàpàtà. Àìkí gbàgbọ́ ilé gbàgbọ́ pàpàtà. Àìkí wẹ̀ kó sì dúró fún láì mú ní àkàndá. Olúwa kún fún ẹ̀mí àtàgbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, kún mi fún lẹ́mìí mímọ́ àti agbára rẹ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ọ̀nà mi, kí n bẹ̀rẹ̀ sí kórè ayọ̀, kí n bẹ̀rẹ̀ sí ṣàṣírí ayọ̀, kí n bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀. Wo yóò jẹ́ àánú ńlá fún mi tí ó bá lè gbàdúrà yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn nínú ayé, wọn ò rí ògo lò èyí tí kò yẹ kó rí bẹ́ẹ̀ tí wọ́n fi kú. Àwọn kan gira, wọ́n ṣe gbogbo ọ̀nà, wọ́n làkàkà láti lè ṣe èyí tí agbára wọn ká gbogbo ọ̀nà wípé àwọn náà gbọ́dọ̀ ṣe rere láyé. Wọ́n mọ̀ rí ṣe o, ẹni tó ralẹ̀ ralẹ̀, ṣùgbọ́n kò rí kọ́ tó fi kú. Àwọn kan ṣe foundation, wọn ò rí orí foundation wọn ti gbé dúró, wọn ò kú, wọn ò sì lè parí ilé yẹn. Ilẹ̀ yẹn ó di báṣubàṣu. Àwọn kan bẹ, wọn ò tiẹ̀ rí foundation, wọn kò kó block sórí ilẹ̀ yẹn ni. Ẹlòmíì lọ padà gbalẹ̀ yẹn mọ́ wọn lọ́wọ́ lọ́fẹ̀ẹ́ lófò tí kò sí kan tí wọ́n lè ṣe. Gbogbo làkàkà ń tàn láti gbalẹ̀ yẹn padà, òfo lọ́jà sí. Àwọn kan bẹ, wọ́n rà, wọ́n ṣe foundation, wọ́n mọ̀ jìyà gidi gan o. Mo mọ púpọ̀ gbogbo bí ọ̀pọ̀lọpọ̀ ṣe ṣe tí tó fi parí ilé yẹn. Mo mọ àwọn kan bẹ, gbogbo bí bá ṣe ń lọ ṣe ni wọ́n máa ń sọ fún mi pé, "Ah, ibi tó ń bá ṣe dé ni o, kí tó bá máa ràn wọ́n lọ́wọ́ nínú àdúrà." Á jùjọ gbàdúrà títí tó ń fi parí rẹ̀. Ìjọ tẹ́ni yẹn sọ pé òun kó lọ láti lọ gbénu ilé, ó ti mọ́jọ́ ohun tó bá ti dìgbà báyìí, òun kọ́ lọ sínú ilé òun. Kò pẹ́ sígbà yẹn tẹ́niyẹn kú. Àmọye wọ́n rí ilẹ̀ wọn gbà, wọ́n sì rí ilé wọn gbà, wọ́n rí kọ́, ṣùgbọ́n wọn ò jèrè rẹ̀. Ẹni tó kọ́lé tí ò gbé bẹ́ẹ̀ sọ wá jèrè rẹ̀ báyìí. Ẹni tó lákàkà, tó ṣiṣẹ́, tó rí gbogbo nǹkan kó jọ, tó wá kókó àmọ́ fi dára rere, tó yá wèrè àbí tó dìdàkudà, só jèrè? No, kò jèrè. So tí mo bá sọ pé kó o fi tara gbàdúrà yìí, ohun tí mo sọ fún ni pé ọ ò sí, èmi náà ò sí lára àwọn tó jẹ́ pé kí ni wọ́n Ọlọ́run dá tògótògó tí ó wà ní rògbòlò láyé, àbí nígbà tí ó tún wá jàjàjàjàjàjàjà láti gba ògo rẹ̀ padà, kọ́ wa mọ́ jèrè ògo yẹn, kọ́ mọ́ kórè ayọ̀. Ògo tó lọ ń dá mọ́ ọ kì í ṣògo wípé kọ́ mọ rówó léṣe, kọ́ mọ rówó ránṣan, kọ́ mọ rówó mi san, kọ́ mọ rówó jẹjẹ. No, ògo wípé kó jẹ́ ènìyàn ńlá, kó jẹni tí ń gba àwọn ènìyàn sọ́dọ̀ tí wọ́n ṣiṣẹ́ fún ọ, tó sì ń sanwó gidi fún ọ, jẹ́ pé nípa owó tí wọ́n san fún ọ ní ayé tí wọ́n náà ti ní ìlọsíwájú, làwọn náà fi ń bọ́ bùkátà wọn, wọ́n fi ń bọ́ fámìlì wọn, wọ́n fi ń jẹ, wọ́n fi ń mu. Nínú ẹ̀rẹ́ àwọn náà ti máa jẹ́ni tó tún ra àwọn mìíràn lọ́wọ́. Ògo tọ́lọ̀ dá mọ́, ògo tọ́lọ̀ dá mọ́ mi nìyẹn.
Ṣùgbọ́n láì jẹ́ pé ó bá kún fún agbára wo àti rí àwọn ògo rẹ̀ àti láti jèrè wọn kò rọrùn, nítorí pé Sátánì ò ṣetán. Ó ti mọ̀ pé tó bá jèrè ògo yẹn, tó bá rí ògo yẹn, tó bá jèrè rẹ̀, ò ní dín òun ọ̀rọ̀ dá gbogbo padà sọ́dọ̀. Ìtòhùn òsì fẹ́ ni wípé kí ni kéèyàn yin Ọlọ́run. So tí màá sọ fún ẹ pé kó o fi ìtara gbàdúrà yìí, kì í ṣe nítorí nǹkan méjì, nítorí pé kó lè bá jèrè, kó lè bá rí ògo, tó bá ti rí ògo rẹ̀ gbà, tó dé ilẹ̀ rẹ̀, tó wà lórí ilẹ̀ rẹ̀, tó ń sàn fún àti fún yín, kó lè bá jèrè rẹ̀. Mósè ó kó àwọn ọmọ Ísírẹ́lì kúrò lóko ẹrú títí dé ilẹ̀ ìlérí, wọn kò lè wọbẹ̀. Sọ wá jèrè báyìí, ṣé bóun la sọ pé yóò pín ilẹ̀ fún àwọn ọmọ Ísírẹ́lì ní ilẹ̀ ìlérí? Ó gbàgbára ló tọ́jú látọ̀dọ̀ Ọlọ́run láti kojú Fáráò, láti kó àwọn ọmọ Ísírẹ́lì jáde kúrò lóko ẹrú, láti mú wọn rí aginjù já. Ó wá délẹ̀ lérí, òun wò lọ́kàn kò lè débẹ̀, nítorí pé kí ni? Agbára àti kórè, agbára àti mọ̀ ṣàṣeyọrí àti kórè àti mọ̀ jẹ nínú kórè kò sí nínú ayé rẹ̀. Ègún ìran ọ̀jáwọ́. Orúkọ Jésù Kristi lẹ́ẹ̀mẹ́ta, káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí gbogbo rere mi fi mọ wá sí múṣẹ, èyí tí fi mọ ní àṣírí ayọ̀, èyí tí fi mọ kórè ayọ̀ ní gbogbo ọ̀nà lábẹ́ àkóso bó ti wù kó rí, èyí tí fi mọ jẹ nínú rẹ̀ tí gbogbo agbára tó fi ń jọ́ Ọlọ́run ni, láì mú ìnira àti ìdààmú kankan dání. Olúwa gbé wọ̀ mí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún yá gbé wọ̀ mí lódìdí. Ayérayé o, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún yá gbé wọ̀ mí lódìdí. Àjùlọ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mi fi mọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àìtúndà ìṣẹ́gun náà ní àkùnrin tó bẹ̀ jẹ́ ìkòní sí láti gbà. Olúwa kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ̀, èyí tí gbogbo rẹ̀ àìmí fún mọ́ wá sí ìmúṣẹ pátápátá láì kó ẹyọ kan, láì kó sí mi kankan, àìtọ́ bẹ́ẹ̀ ju gbogbo ìtẹ̀mí gan lérò lọ, èyí tí mi fi mọ ní àṣírí ayọ̀ ní gbogbo ọ̀nà lábẹ́ àkóso lórí gbogbo tí ń ṣe rere mi bàbá, àyè tí èmi sì mọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, tí èmi sì mọ jẹ nínú rẹ̀ láì mú ìyá kan dání. Bàbá, kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Èyí náà mi mímọ́ àti agbára rẹ̀ mo bá gbé wọ̀ mí lójijì. Èyí náà mímọ́ àti agbára mo bá gbé wọ̀ mí lójijì. Àyè àti mọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ tó bẹ̀ jẹ́ ìkòní sí láti gbà débi wípé àmọye gba àwọn ènìyàn, àìlọ́nà gba àwọn ènìyàn, àní wọ́n mọ jàǹfà nínú rẹ̀, ayé wọn sì mọ yí padà sí wọn lọ́rùn rẹ̀, ògo yóò sì mọ jẹ́ tirẹ̀, àní orí ọpẹ́ orí ògo tuntun, àní yóò sì mọ gbẹnu mi nígbà gbogbo sí wọn Ọlọ́run alààyè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ya kí n bẹ̀rẹ̀ sí ní kọ́. Àní tí wọ́n agbára tó fi jẹ́ ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ èyí tó bẹ̀ jẹ́ ìkórè sí láti bá ya kí n bẹ̀rẹ̀ sí ní kọ́. Ìkórè ayọ̀ tó pọ̀pọ̀, ìbùkún, ìgbéga, ògo, àṣírí, ògo, ẹ̀dá àti ìdálẹ́ rẹ̀, àní tí ọ̀nà àkàkàtà àwọn amódìdí ni ya kí n bẹ̀rẹ̀ sí ní kọ́. Àní tó bẹ̀ jẹ́ pé nínú rẹ̀ mi kì yóò sẹ́ni tó tayọ tó mi ṣe, àìlájú àwọn tó ti kọjá àti àwọn tó ń bọ̀ lẹ́wọ̀ ẹ̀yìn mi, àní bí yóò ṣe tó tayọ. Akọ́ mi fún ẹ̀mí àtàkùn láti mọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àní láti mọ jẹ nínú rẹ̀, àní láti mọ gbádùn nínú rẹ̀, àti mọ yẹn fàdé nínú rẹ̀, èyí tí ó mú pé òun tuntun ayọ̀ ògo ó tún mọ tẹ̀lé mi jáde sí wọ́n láti mọ kọ́ sí wọ́n nígbà gbogbo. Èyí tí pé àmọ́yé gba àwọn ènìyàn náà gbà ìwọ́n tó mọ tó pàṣẹ tèmi gba Kristi Olúwa àti gbàrà, àní yí padà sọ̀dọ̀ wọ́n láti mọ sí wọ́n nìkan ṣoṣo. Olúwa kún fún ẹ̀mí àtàgbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí àtàgbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí àtàgbára rẹ̀. Àní kí ìrẹ́rẹ́ gbogbo ya kọ́ bẹ̀ sí wá sí mi ṣe báyìí, àṣọ rẹ̀ wọ́n bẹ̀ jẹ́ tèmi báyìí, àní kórè ayọ̀ kọ́ bẹ̀ sí bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí, àní kí bẹ̀rẹ̀ sí jẹ́rìí ayọ̀, àní kí bẹ̀rẹ̀ sí gbádùn, kí bẹ̀rẹ̀ jọ́lá nínú nípa agbára àṣẹ rẹ̀. Olúwa kún fún ẹ̀mí àtàgbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Jésù Kristi ti Násárẹ́tì, èmi náà tọ̀ ọ́ wá gẹ́gẹ́ bí obìnrin oníṣọ̀jẹ́ ṣe tọ̀ wá tó sì rí gbàlà pátápátá. Ọlọ́run ayérayé o, àní èmi náà gbégbèsè gẹ́gẹ́ bí obìnrin oníṣọ̀jẹ́ ṣe gbégbèsè tó sì rí gbàlà pátápátá. Ó yá, wo èmi náà sàn ní gbogbo ọ̀nà bíi tí èmi náà ti gbé sàsàn. Tí wọ́n bá máa wá àṣìlẹ̀ dákọ̀ rẹ̀, ṣùgbọ́n tó bá mọ̀, àní gbogbo tó ń gbé sàsàn, bóyá nípa ti iṣẹ́ ni, nípa ti àgọ́ ara ni, wo èmi náà sàn pátápátá. Nítorí pé tọ́lọ́run bá wo ọ̀sán pátápátá lọ sàn, tí Jésù bá wo ọ̀sán pátápátá lọ sàn. Wo ògo ayé mi sàn, wo iṣẹ́ mi sàn, wo ìran rere mi sàn. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá Ọlọ́run ọ̀gá ògo, Jésù Kristi.
Ti Násárẹ́tì, àní èmi náà gbégbèsè o gẹ́gẹ́ bí obìnrin oníṣun ẹ̀jẹ̀ ti gbégbèsè ní orúkọ rẹ tó ṣe bí Jésù Kristi. Ayé Ọlọ́run ọ̀gá ògo, ní orúkọ ti Jésù Kristi, àní ìṣe ẹlọ́kan ọ̀yà, àní ẹ wo ayé mi sàn, àní gẹ́gẹ́ bí àìsí wá ayé obìnrin oníṣun ẹ̀jẹ̀ sàn ni, àní ẹ wo ayé mi sàn, àní ẹ wo iṣẹ́ mi sàn, àní ẹ wo ọ̀dọ̀ mi sàn, ẹ wo ìdílé mi sàn, àní gbogbo ibikíbi tí ayé mi ti ní ìwòsàn, ya ìbẹ̀rẹ̀ sí wò mí sàn, àní iṣẹ́ mi, àní ẹ wò sàn bàbá ta, ògo ayé mi, àní ẹ wò sàn bàbá ta. Ayérayé Ọlọ́run ọ̀gá ògo, ti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, àti gbogbo ọ̀nà tó wà fi jẹ́ Ọlọ́run, ó yá wo ayé mi sàn, ó yá wo iṣẹ́ mi sàn, àní wo ìgbà mi ní ayé mi sàn, àní wo ìdílé mi sàn, àní wo gbogbo tí ń ṣe tèmi sàn, àní ògo ayé mi, ó yá wò sàn pátápátá, àní orúkọ Jésù, ó yá wò sàn pátá. Jésù Kristi ti Násárẹ́tì, àní èmi náà fẹ́, èmi náà gbégbèsè gẹ́gẹ́ bí obìnrin oníṣun ẹ̀jẹ̀ ni, ó yá àní wo ayé mi sàn, ó yá wo iṣẹ́ mi sàn, ó yá wo ọ̀dọ̀ mi sàn, àní wo gbogbo tí ti lé mi sàn sẹ́, àní gbogbo tí ti tèmi, ó yá wò sàn pátápátá, àní kò ló mo ti ṣe àrùn kárùn ló kò tó ṣe, Olúwa wò sàn pátápátá, ìtọ́pẹ́ ìwọ nìkan lóníwòsàn tó tó ayágbára tó, àní pátápátá yá wò mí sàn, wo ayé mi sàn, wo iṣẹ́ mi sàn. Ọlọ́run ọ̀gá ògo, Jésù Kristi olùgbàlà aráyé, ó yá ní ìṣẹ́ ọkàn ya, ẹ̀yẹ wo ayé mi sàn, àní wo ilé mi sàn, ẹ wo iṣẹ́ mi sàn, àní ẹ wo gbogbo tí tèmi sàn, ògo ayé mi, ẹ wò sàn, wáyé ti wá agbára tèmi tó lọ́run, àní ẹ wò sàn sí orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, tí gbogbo ọ̀nà tó gbà fi ń jẹ́ Ọlọ́run ni, Jésù Kristi tí gbogbo agbára ayé àtọ̀run tó ń bẹ ní ìkáwọ́ rẹ̀ ni. Ó yá, ẹ ṣera yín lọ́kan lórí ọ̀rọ̀ ayé mi. Gbogbo ibikíbi tí ayé mi ti nídìí ìrànlọ́wọ́, mo gbé ìgbésẹ̀ gẹ́gẹ́ bí obìnrin oníṣun ẹ̀jẹ̀ ni. Ó yá, ẹ bẹ̀rẹ̀ sí ràn mí lọ́wọ́ báyìí. Èyí tí mo ṣe nísàlẹ̀ yẹn ó tó gẹ́. Òkè ló yẹ mí, òkè ni mo fẹ́. Ẹ lo gbogbo agbára tẹ́ fi ń jẹ́ Ọlọ́run ni láyé àti lọ́run. Jésù Kristi, gbogbo agbára yàtọ̀ tó bẹ níkàáwọ́ rẹ ni. Ẹ lò, ẹ ṣe ẹ lọ́kàn papọ̀, ẹ lò lórí ayé mi, ẹ gba ayé mi là níbi gbogbo tí ayé mi ti ní ìdìgbàlà. Ẹ ṣe ayé mi lógo ní gbogbo ọ̀nà ibi tí ayé mi ti ní ìṣòro. Èyí tí mo ṣe nísàlẹ̀ yẹn ó tó gẹ́, òkè láyé mi, ẹ bẹ̀rẹ̀ sí mú mi fọ̀ nínú ògo lókè lókè. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá Ọlọ́run ayérayé, tí gbogbo agbára yìí tó fi ń jẹ́ Ọlọ́run ni, àyè gbogbo ọ̀nà tó bá fi ń jẹ́ Ọlọ́run ni, Jésù Kristi ti Násárẹ́tì, àyè tí gbogbo agbára ayé àtọ̀run tó ń bẹ ní ìkáwọ́ rẹ ni, àyè tí gbogbo agbára yìí tí a fi fún ọ, èyí tó pé a fi pẹ̀lú àìní ẹnìkan ṣoṣo tó lórúkọ tó borí gbogbo orúkọ, gbogbo ọmọ wúrẹ̀ lórúkọ rẹ ni, àìní ẹ ṣera yín lọ́kàn papọ̀, ó yá lórúkọ Jésù lórí ọ̀rọ̀ ayé mi, àìní ẹ ṣera yín lọ́kàn pátápátá lórí ọ̀rọ̀ ayé mi, ó yá àìní gbogbo bí táyé mi ti nídìí ìgbàlà, ó yá ẹ bẹ̀rẹ̀ sí gba ayé mi là, àìní gbogbo táyé mi ti nídìí ìrànlọ́wọ́, ó yá ẹ dìde fún ìrànlọ́wọ́ mi, àìní gbogbo táyé mi ti nídìí ìràpadà, ẹ bẹ̀rẹ̀ sí ra ayé mi padà, àìní gbogbo táyé mi ti nídìí àìní ìṣòro, ẹ bẹ̀rẹ̀ sí ṣe mí lógo, àìní tí gbogbo agbára ní tẹ̀ fi jẹ́ Ọlọ́run ni, gbogbo agbára tẹ̀ fi jẹ́ mẹ́ta nínú ọ̀kan, ní orúkọ Jésù, ẹ lò lórí ayé mi sẹ́, ayé mi kó kúrò nísàlẹ̀, ayé mi kó bẹ̀rẹ̀ sí pọ̀ nínú ògo, ayé mi kó jẹ́ ní ògo, àìní iṣẹ́ mi kó kúrò nísàlẹ̀, àìní iṣẹ́ mi kó jíṣẹ́ ògo, ó yá àìní orúkọ Jésù Kristi, Ọlọ́run ẹlẹ́dàá Jésù Kristi, ẹ̀mí mímọ́, àìní ìṣẹ̀rẹ́ lọ́kàn, ẹ lo gbogbo agbára tẹ̀ fi jẹ́ mẹ́ta lọ́kan lórí ayé mi sẹ́, ó yá àìní ẹ gba ayé mi là, àìní ẹ gba ayé mi là, àìní ẹ gba ayé mi là, níbi gbogbo táyé mi ti nídìí ìgbàlà yẹn, ó yá àìní ẹ ṣe mí lógo ní gbogbo táyé mi ti nídìí ìṣológo yẹn, àìní ẹ ra ayé mi padà ní gbogbo táyé mi ti nídìí ìràpadà sẹ́, àní ìgbà ọ̀tun rere mo bẹ̀rẹ̀ nínú ayé mi sẹ́ ní orúkọ ti Jésù Kristi, ayé mi kó kúrò nísàlẹ̀, àní kó bẹ̀ sí pọ̀ nínú ògo, ayé mi kó kúrò nísàlẹ̀, àní kó bẹ̀ sí pọ̀ nínú ògo, àní ẹ̀gàn tó àgàn mi yẹn tó gẹ̀ o, òṣì tó ta mi yẹn tó gẹ̀ o, àní tí mo ṣe nísàlẹ̀ yẹn tó gẹ̀, ní orúkọ Jésù Kristi, gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, Jésù Kristi, gbogbo agbára tó bẹ̀ ní ìkáwọ́ rẹ ni, ẹ̀mí mímọ́ tó gbogbo agbára tó fi jẹ́ orúkọ ni, ó yá àní ẹ ṣera yín lọ́kàn ní orúkọ Jésù Kristi, ìlú pé ẹ̀yin ni mẹ́ta lọ́kan, ó yá àní ẹ bẹ̀rẹ̀ sí gbé mi ga, àní ẹ ṣe àṣepẹ̀ lórí ayé mi sẹ́, àní ẹ bẹ̀rẹ̀ sí mú mi ta, ẹ bẹ̀rẹ̀ sí gbé mi ga sẹ́, àní ẹ bẹ̀rẹ̀ sí ṣe mí lógo, àyíké mi ó mọ̀ sí jẹ́ ní ilẹ̀ mọ́, àyíké mi ó sì jẹ́ ní òkè mi ó jẹ́ ní òkè pàpàtà, àyíké mi ó sì jẹ́ ní ẹ̀gàn mọ́, àyíké mi ó sì jẹ́ ní ògo pàpàtà, àyíké mi ó sì jẹ́ ní ẹ̀mọ́, àyíké mi ó jẹ́ ní ẹ̀yẹ pàpàtà, ó yá ẹ lo gbogbo agbára tẹ́ fi jẹ́ mẹ́ta lọ́kan lórí ayé mi sẹ́, ẹ bẹ̀rẹ̀ sí gbé mi, ẹ bẹ̀rẹ̀ sí gbé mi ga lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Wá lo àṣẹ tí a ti fi fún ọ gẹ́gẹ́ bí ọmọ aláṣẹ, gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, gẹ́gẹ́ bí ẹyinjúlówó Ọlọ́run, gẹ́gẹ́ bí àjogún Ọlọ́run, gẹ́gẹ́ bí àjùmọ̀jogún Ọlọ́run nípasẹ̀ Kristi Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èmi pa láṣẹ ni, mi ò dá lábàá. Nítorí pé a ti dá mi láre nípa ẹ̀jẹ̀ Jésù Kristi. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ire ayé mi, ìpín mi, ògo mi, ìṣe rere mi, Níbi gbogbo, mo pa láṣẹ, ó yá, ẹ kúrò níbi tẹ́ wà yẹn, ẹ bẹ̀rẹ̀ sí wọnú ayé mi kẹ́ ẹ di lílò fún mi. Nítorí pé èmi ni oní nǹkan tí mo ní yín ni. Mo pa láṣẹ ni, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ìpín mi, ògo mi, ire mi, owó mi, irinṣẹ́ mi, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi pátápátá, ilẹ̀ mi, ilé mi, mọ́tò ni, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ibikíbi tẹ́ wà, mo pa láṣẹ, ó yá, ẹ gbéra kúrò níbẹ̀, kì í ṣàyè yín, ẹ padà sínú ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí di lílò fún mi, tó pé èmi tí mo ní oní nǹkan ni mo pa láṣẹ yìí, mo pè yẹn pé a kúrò níbi tẹ́ wà yẹn, ẹ wọnú ayé mi kẹ́ sì bẹ̀rẹ̀ di lílò fún mi. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ mo pa láṣẹ gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, ohun gbogbo tọ́lọ́run dá, ó yá, ẹ kọjá lọ sọ́dọ̀ gbogbo àwọn tí ẹ̀tọ́ mi àti ìpín mi àti ìgbésẹ̀ mi ń bẹ lọ́wọ́ wọn, ẹ bẹ̀rẹ̀ sí gbá gbogbo ẹ̀ fún pápátá, ẹ kú ẹyọ kan tẹ̀lé tẹ̀lé. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé o, àní tí gbogbo agbára tó fi jọ Ọlọ́run ni, èmi wọ ọdún májẹ̀mú àtàgbára rẹ lọ. Ìjẹ́ ẹ gbọ́ o, mo pa láṣẹ ní orúkọ Jésù Kristi. Àní èmi ò dábàá, àní gẹ́gẹ́ bí ọmọ olójúlówó Ọlọ́run àti tí mo jẹ́, àní gẹ́gẹ́ bí àjogún Ọlọ́run tí mo jẹ́, àní gẹ́gẹ́ bí àjùmọ̀jogún pẹ̀lú Kristi tí mo jẹ́, àní tó gba aláṣẹ ni mi láti fìdí rẹ̀ múlẹ̀. Ọlọ́run sọ nípa ní kékeré gbogbo iṣẹ́ ọwọ́ mi, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi pátápátá, gbogbo tí ń ṣe ìpín mi pátá, gbogbo tí ń ṣe lẹ́yìn pátápátá, àní gbogbo tí ń ṣe òṣèré mi àti gbé àti ìbùkún mi àti àwọn oníṣẹ́ àti iṣẹ́ mi pátápátá, mo pa láṣẹ ní orúkọ Jésù Kristi, gbogbo ibikíbi tí ẹ wà, kì í ṣàyè yín, ó yá, ẹ gbéra kò níbẹ̀, ó yá, ẹ wọnú ayé mi wá, ẹ di lílò fún mi. Àní gbogbo ọ̀nà tí gbogbo agbára tó lọ fi jọ́rọ̀ rẹ̀, àní mo pa láṣẹ láti inú májẹ̀mú àtàgbára ọ̀rọ̀ Ọlọ́run alààyè wá, nítorí Ọlọ́run gbé ọ̀rọ̀ rẹ̀ ju gbogbo orúkọ rẹ̀ lọ. Ìjẹ́ mo sọ̀rọ̀, àní mo pa ní àṣẹ ní orúkọ Jésù Kristi, gbogbo tí ń ṣe eré ayé mi pátá, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi pátá, gbogbo tí ń ṣe ògo àti ìgbéga mi, gbogbo tí ń ṣe àṣírí ayọ̀ mi, gbogbo tí ń ṣe ìbùkún mi, ó yá, àní wí gbogbo yóò kọ̀ wá, àní kì í ṣàyè yín, ẹ gbéra kúrò níbẹ̀, ó yá, ẹ wọnú ayé mi wá, ẹ gbéra kúrò níbẹ̀, ẹ wọnú ayé mi wá, ẹ gbéra kúrò níbẹ̀, ẹ wọnú ayé mi wá, àní ẹ di lílò fún wa pátá ní gbogbo ọ̀nà, ìjọba èmi oníkan tí mo ní ni mo pa àṣẹ o, ó yá, àní ẹ wọnú ayé mi, ẹ di lílò fún gbogbo ọ̀nà tí gbogbo ọba tí fi jẹ́ lọ́run, tí gbogbo agbára àní tọ́lọ̀ fi jẹ́ lọ́run ni, àní ẹ di lílò fún ní gbogbo ọ̀nà, ẹ mú ní àkàrà ẹgbẹ́ kúrò níbi tí ẹ wọnú ayé mi wá, ẹ bẹ̀rẹ̀ sí di lílò fún mi ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ gbogbo bó ti ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, àní ẹ gbọ́ gbogbo tọ́lọ̀ dá pátá, mo pa láṣẹ fún yín, mi ò dá lábàá ní orúkọ Jésù Kristi. Kọjá lọ sí gbogbo ibikíbi tí ẹ̀tọ́ mi wà, àní gbogbo àwọn tí wọ́n jẹ mí ní gbèsè oríire, àní ẹ kọjá lọ síbẹ̀, gbogbo àwọn tí wọ́n ní ẹ̀tọ́ mi níkàáwọ́, ẹ kọjá lọ síbẹ̀ lórúkọ Jésù Kristi tẹ̀lé tẹ̀lé, ó yá, ẹ lọ máa gba gbogbo ẹ̀tọ́ mi padà wá fún mi sẹ́, ẹ lọ máa gba gbogbo ẹ̀tọ́ mi padà fún mi sẹ́, ẹ lọ máa gba gbogbo ẹ̀tọ́ mi. Èmi ò fẹ́ mẹ́rin tí wọ́n ń ṣe, àní ọlọ́ba ni, àní àwọn olóyè ni, àní àwọn ẹrú ni, èmi ò fẹ́ máa gbogbo ẹnikẹ́ni, àní tí àwọn ẹ̀tọ́ àti ìpín mi àti wọ́n jẹ mí ní gbèsè oríire pátápátá, ẹ kọjá lọ síbi tí wọ́n wà, tí gbogbo agbára tí Ọlọ́run fi jọ́ lọ́run, àní mo pa ní àṣẹ fún ní orúkọ Jésù Kristi. Ó yá, àní ẹ lọ gba gbogbo ẹ̀ fún mi tẹ̀lé tẹ̀lé, ẹ àmọ́ kọ́ àfẹ́ ẹ lọ gbà padà gbogbo fún mi padà tẹ̀lé tẹ̀lé ní orúkọ Jésù, ẹ lọ gba gbogbo ẹ̀ padà fún mi tẹ̀lé tẹ̀lé ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin oníṣẹ́ ayọ̀ mi, áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí jíṣẹ́ ayọ̀ mi fún mi báyìí. A ti fìdí rẹ̀ múlẹ̀ pé ìrànlọ́wọ́ àti ibi mímọ́ wa tí ń ṣe ìrànlọ́wọ́ Ọlọ́run lèmi ọmọ rí gbà ní gbogbo ọ̀nà lóòrèkóòrè lójoojúmọ́, lọ́sàn àti ní òru. Àtìlẹ́yìn Ọlọ́run àrẹ pàápàá lèmi ó ti mọ rí ní gbogbo ọ̀nà nígbà gbogbo lọ́jọ́ gbogbo, lọ́sàn àti ní òru. Ètò túmọ̀ sí pé kò yẹ mí láti jẹ́ ní ilẹ̀ ayẹni pẹ̀tẹ́lẹ̀ mọ́. Ó yá, gbogbo ẹ̀yin oníṣẹ́ ayọ̀ mi, ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi. Kí ni ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tẹ́ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi? Akọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Nítorí pé kò sí ìdíwọ́ àti ìdènà àti ìdádúró fún yín mọ́, kò sí ìdíwọ́ àti ìdènà àti ìdádúró fún èmi náà mọ́. Ó yá, àní ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi dà, ẹ gbọ́ gbogbo ẹ̀yin oníṣẹ́ ayọ̀ mi dà. Ìjọba pàtàkì fìdí rẹ̀ múlẹ̀ nípa tèmi dájúdájú pé láti ọwọ́ Ọlọ́run alààyè bá ìrànlọ́wọ́ Ọlọ́run alààyè, àì láti ibi mímọ́ wá lèmi ọmọ orí gbà. Bẹ́ẹ̀ ni àtìlẹ́yìn Ọlọ́run alààyè, àì láti Síónì wá lèmi ọmọ orí gbà nígbà gbogbo, àì láti mọ pọ̀ ní ògo, láti mọ pọ̀ ní ọlá, láti mọ pọ̀ ní ìgbéga, àì láti mọ pọ̀ ní àṣírí ayọ̀ oríire pátápátá, àì láti mọ rí oríire gbéṣe, àì láti mọ gbọ́, láti mọ rí ògo lò ní gbogbo ọ̀nà, àì láti mọ mú kí ìrẹ̀lẹ̀ gbogbo wá sí mú ṣẹ. Ìjẹ́ mo pàṣẹ ní orúkọ Jésù Kristi, gbogbo ẹ̀yin oníṣẹ́ ayọ̀ mi, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, láti fi fìdí ọ̀rọ̀ tí ọ̀dọ̀ Ọlọ́run múlẹ̀ ní ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún báyìí, àní ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún báyìí, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi sẹ́.
Àdébẹ̀sí kàmí láti mọ̀ sí àmì tó bá kò sí ìdíwọ́ àjìnà kankan fún yín mọ́, bẹ́ẹ̀ ni kò sí ìdíwọ́ àjìnà kankan fún èmi náà mọ́, láti mú kẹ́ kàn mí lára, láti mú ká ríra, láti mú ká padà, láti mú kẹ́ ìjíṣẹ́ àmì fún mi. Èyí tí mo ṣe pa ní àṣẹ ní orúkọ Jésù, ẹ̀bẹ̀ kàmí láti mọ̀ sí àmì fún mi. Ohun tó máa ṣẹlẹ̀ tẹ́bi kàn mí lára, láti padà wá, láti mọ̀ sí àmì akọ́bẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ohun tó máa ṣẹlẹ̀ láti kàn mí lára, láti padà wá, láti mọ̀ sí àmì akọ́bẹ̀ sí ṣẹlẹ̀ báyìí ní orúkọ Jésù. Ẹ̀bẹ̀ kàmí láti mọ̀ sí àmì fún mi. Ọ̀yá, àní ìta yìí kò bẹ̀rẹ̀ padà pátá báyìí. Ẹ̀rí àmì kò bẹ̀rẹ̀ báyìí ní orúkọ Jésù. Ẹ̀bẹ̀ kàmí láti mọ̀ sí àmì fún mi sẹ́. Àní ẹ̀rí àmì kò bẹ̀rẹ̀ báyìí ní orúkọ Jésù sẹ́. Ẹ̀bẹ̀ tí àmì fún sẹ́, àní kí èmi, àní kí jẹni tí mo sọ̀rọ̀ tó mọ̀ pàṣẹ ní òkú pátá. Àní ẹ̀bẹ̀ kí àmì ẹ̀bẹ̀ kàmí láti mọ̀ sí àmì fún mi. Àní kí ìgbéga gbogbo akọ́bẹ̀ jẹ́ mi ní gbogbo ọ̀nà. Ẹ̀bẹ̀ kàmí láti mọ̀ sí àmì fún báyìí. Àní kí èmi ó mọ̀ sí bàbá kan lójú kan náà mọ̀. Àní ẹ̀bẹ̀ kàmí láti mọ̀ sí àmì báyìí, kí tẹ̀síwájú kó tó wá dá ayé báyìí bó ti dé báyìí mi lọ. Mo bá àṣẹ mi ò dábàá ní orúkọ Jésù. Ẹ̀bẹ̀ kàmí láti mọ̀ sí àmì fún mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èmi ẹsẹ̀ni tí èèyàn ń yọ lẹ́nu mọ́ o. Gbogbo ẹ̀yin ìjọba àka ẹni kan ní òkùnkùn gbogbo pátá, ìbínú tó ru Sódómù àti Gòmórà run, ọ̀yá, ó run yín run, àti ẹ̀yin àti gbogbo agbára àtìlẹ́ àtọ̀nà yín. Ìbínú tó ru Fáráò run nínú òkun pa láì kó ohunkóhun kan, ó run yín run, àti ẹ̀yin àti gbogbo agbára àtìlẹ́ àtọ̀nà yín. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ tí mo pa ní orúkọ Jésù lẹ́nu mi. Ọ̀yá, gbogbo ẹ̀yin tẹ́ pẹ́ ní ìka ènìyàn ayọ̀lẹ́nu, afúnjani, adúlósójú kan náà, gbogbo ẹ̀yin tẹ́ pẹ́ ní ègún, èpè àti májẹ̀mú àti ogun ẹ̀jẹ̀, èmi ò sí lára ẹni tí ẹ lè mọ yọ lẹ́nu mọ́. Èmi ò sí lára ẹni tí ẹ lè mọ dádúró mọ́. Èmi ò sí lára ẹni tí ẹ lè mọ dojúkọ mọ́. Èmi ò sí lára ẹni tí ẹ lè mọ dènà náà mọ́ láti ṣe láti láti yọ ẹ ní. Èmi ò sí nìkan lára àwọn tó tún wà lábẹ́ àkóso àbí òfin àbí ìdè yìí mọ́, nítorí pé àti dàmí lẹ́yìn mi sì ti gbọ̀ mí nípa ikú àti jíire àti ìtàjẹ̀ sílẹ̀ Jésù Kristi ni mo ti pa láṣẹ o. Gbogbo ẹ̀yin tẹ́ sọ pé ẹ kò ní gbà, ẹ kò ní jẹ́yìn, ẹ kò ní jáwọ́ lórí ọ̀rọ̀ ayé mi sẹ́, lórí iṣẹ́ mi, lórí àtọ̀dọ̀ mi, iná tó dàpọ̀ máa rà ní orúkọ Jésù Kristi, ọ̀yá, ọ̀bọ́ọ̀lù yẹn ẹ̀rú dànù, àti ẹ̀yin àti ilé àtọ̀dọ̀ àti gbogbo agbára yín. Iná tó dàpọ̀ ọ̀bọ́ọ̀lù yẹn, ọ̀yá, ẹ̀rú dànù ní orúkọ Jésù Kristi. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ mo padà ṣe mi ò dálábàá ni o. Ìbínú tó lu Sódómù àti Gòmórà run rẹ̀, ọ̀yá, ọ̀bọ́ọ̀lù yẹn ní orúkọ Jésù Kristi, àti ẹ̀yin àti ilé àtọ̀nà yín àti gbogbo agbára àti ìjọba àti gbìmọ̀ yín àti gbogbo yín gbogbo, ọ̀yá, ẹ̀rún dànù. Àní orí ọ̀fẹ́ àtàlọ́ kákò lórí ayé yín sẹ́, orí ọ̀fẹ́ àtàlọ́ kákò lórí ayé yín. Ìbínú tó lu Sódómù àti Gòmórà oòrùn yín pátá. Ìbínú tó lu Fáráò àti gbogbo ẹsẹ̀ àtẹlẹsẹ̀ àti kékeré oṣù tó rún wọn pátá nínú òkun pa tí ọ̀kan kò sì sẹ́kó, ya ọ̀bọ́ọ̀lù yẹn, àti ẹ̀yin àti ilé àti ọ̀nà yín àti gbogbo agbára àti gbogbo ìjọba àti gbìmọ̀ yín àti gbogbo àwọn pẹpẹ yín wá gbogbo, ọ̀yá, àní òórùn yín pátá, àní ẹrún dànù. Ẹ̀yin tí ìjẹkúrẹ̀ jẹ, ẹrún dànù. Àní ẹ̀yin tí ìjẹkúrẹ̀ pátá ní orúkọ Jésù, àní ẹrún dànù pátápátá ní orúkọ Jésù Kristi. Àní gbogbo ẹ̀yin tẹ́ sọ pé ẹ kò ní jáwọ́, ẹ kò ní jẹ́ yẹ, ẹ kò ní jẹ́ kan, àní ẹ kò ní jẹ́ ìlẹ́yìn mi sẹ́, àní ìní ọ̀bẹ mẹ́tẹ́ ṣe ègún, èpè àti májẹ̀mú rẹ, ogun ẹ̀jẹ̀, ogun rẹ, gbogbo yín pátápátá, àní ẹrún dànù ní orúkọ Jésù Kristi, àní ẹrún dànù ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, nítorí pé bí rẹ ò ṣe fún ìyìnra lógo, ìjírà agbára àti ìgbà gbogbo ògo lórí ayé mi ní ọ̀tún, ní ìdájí yìí, ní òwúrọ̀ yìí, ní àfẹ̀mọ́júmọ́ yìí, nínú orin ìyìn, nínú àdúrà, nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ. Bàbá, gba ọpẹ́ àti ẹ̀mí àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé mi yàn lógo, mo gbórúkọ rẹ ga, mo sọ wípé o ṣé. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Èyí fún ìjẹ́rìí agbára àti ìwà láàyè rẹ ní àkọ́sùn nínú ọ̀tún nínú ayé mi ní òwúrọ̀, ní ìdájí, ní àfẹ̀mọ́júmọ́ yìí, nípa ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ, nípa orin ìyìn mi, àì nípa àdúrà gbígbà, àì ní onírúurú ọ̀nà Olúwa àti wọ́n ṣiṣẹ́ àṣegbà ìyàn tuntun rẹ nínú ayé mi. Mo sọ wípé o ṣé, bàbá, gba ọpẹ́ àti ìyìn. Mo sọ wípé o ṣé, bàbá, gba ọpẹ́ àti ìyìn. Èmi yìn ọ́, mo gbórúkọ rẹ ga, mo fògo forúkọ rẹ, gba ọpẹ́ àti ìyìn. Mo júbà rẹ, mo ṣe ọ bàbá, mo tún pé o ṣé, gba ọpẹ́ àti ìyìn. Nítorí pé tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni ìwọ tí a ṣe pé orí ayé mi, ayé mi ò tún wà nílẹ̀ mọ́ bí kò ṣe pé lókè lókè. Àìní mi ò tún sínú ẹ̀mí ẹ̀gàn mọ́ bí kò ṣe pé àìní ẹni ògo pátá. Àìní mi ti di ológun àgbáyé, ẹ̀yìn tí ògo rẹ̀ tí ò sì mọ̀ tàjẹ́ nìkan ló sì lè dábọ̀ rẹ̀ bí dábọ̀ bò àbí gbé pamọ́ mọ́. Èyí tí ògo mi ò tún lè gbé pamọ́ fẹ́ nìkan ní Olúwa, ògo ní forúkọ rẹ̀. Nítorí pé gbogbo oore ayé gbogbo ti bẹ̀rẹ̀ sí di ọ̀fẹ́ láti mo ṣe nípa agbára àti àṣẹ àti oore ọ̀fẹ́ ní àtàṣípẹ́ inú ayé mi. O ṣé bàbá, o ṣé ọmọ, o ṣé ẹ̀mí mímọ́, àjùlọ gba ọpẹ́ àti ìyìn. Èyí ni mo ṣe kí o yá mọ gbogbo lọ síwájú àti síwájú sí láti mọ jẹ́rìí agbára síwájú àti síwájú Wàá tún mọ̀ ìyẹn arúgbó síwájú àti wájú, jẹ́ kí gbogbo kó tó mọ̀ jẹ́ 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 síwájú àti wájú ṣe títí ayé rẹ̀ mi ó sì mọ̀ ẹni mọ̀ gbórúkọ rẹ̀ ga. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ìjọba rẹ̀, àṣẹ àti tóbi rẹ̀, ìwà láàyè rẹ̀ àti wàgbà á túbọ̀ fi hàn ju ó ṣe fi hàn lọ. Wàá túbọ̀ jẹ́ ìwà rẹ̀ bó ṣe yẹ láti mọ kọ́ wa bó ṣe kọ́ wa lọ, láti mọ tọ́ wa bó ṣe tọ́ wa lọ, láti mọ sí wa ní èdè bó ṣe sí wa ní lọ, láti mọ fi wá mọ̀nà bó ṣe wa lọ, láti mọ mú àmọ́ òtítọ́ àti òdodo rẹ̀ ju bó ṣe mọ òtítọ́ lọ. Olúwa, kí àwọn bá ṣe dàbí àwọn tí wọ́n ti sọ láti fi rẹ̀ nú ẹ̀nu ẹ̀mí tí wọ́n sọ wípé àwọn èèyàn ṣègbè nítorí pé onímọ̀ àwọn káàdì bá mọ̀ pọ̀ ní ọ̀tún ìmọ̀ òye àti ìmísí rẹ̀, káwọn bá ṣe jẹ́ ní ègbé, káwọn bá ṣe jẹ́ ní tani kẹrin. Olúwa túbọ̀ mọ̀ kọ́ wa, wá túbọ̀ tọ́ wa, wá túbọ̀ darí wa, wá túbọ̀ fọ̀rọ̀ rẹ̀ bọ́ àbóṣe bọ̀ wa, wá túbọ̀ sọ agbára àti àṣà àtìlẹ́yìn àti ìmísí rẹ̀ kájọ tẹ̀ wá lọ. Ayé wa kó túbọ̀ kún fún ẹwà ògo àti ìgbà tágbára tẹ̀ wá lọ, kí gbogbo túbọ̀ rí tó bẹ̀rẹ̀ ayé wa. Ògo ìfọ̀ pé ìṣeré bẹ́ẹ̀ ìwọ ṣe ní tílẹ̀ ìlànà ìlànà. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọ́lọ́run òtítọ́, ìwọ lọ́lọ́run òdodo, ìwọ lọ́lọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Bàbá rere o, ìwọ lọ́lọ́run òtítọ́, òtítọ́ o, ìwọ lọ́lọ́run òdodo, ayérayé o, ìwọ lọ́lọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Alátìlẹ́yìn mi, ìwọ lọ́lọ́run òtítọ́, ọba àwọn ọba, ìwọ Ọlọ́run òdodo, ọba títí láé, ìwọ lọ́lọ́run àdánimọ̀ gbàgbé. Mò ń tẹnu mọ́, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ní orúkọ Jésù Kristi, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, àwa panupọ̀ àti àwa tí a wà níbí àti gbogbo àti wọ́n bọ̀ àti wọ́n wò wá, aṣọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn. Àjúbà rẹ, aṣẹ́nọ́bà àwọn ọba, gba ọpẹ́ àti ìyìn. Àyìn ológo, adá gbogbo padà sọ́dọ̀ rẹ, gba ọpẹ́ àti ìyìn. Akánsára sí ọ, aṣọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn. Ògo ni fún orúkọ rẹ títí ayé láwọn èèyàn ọ láti mọ gbórúkọ rẹ ga. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ wa dayọ̀, ó ṣàṣìpẹ́ oore nínú ayé wa. Ayé wo tún mọ̀ ẹ̀kọ́ rẹ̀ mọ́, ayé wo tún mọ̀ dààmú mọ́, bẹ́ẹ̀ ni ìjákulẹ̀ kò tún jẹ́ tiwa mọ́. Ohun rere ayọ̀ gbogbo ó bẹ̀rẹ̀ nínú ayé wa, gbogbo ògo yìí sì jẹ́ tọ́nà pátápátá. Ìjọba ọ̀run ní orúkọ Jésù Kristi, ẹnikẹ́ni nínú wa àní jẹ́ níta ní ìkẹyìn. Oore ọ̀fẹ́ láti lè jàjà, láti lè ṣàṣeyọrí dé ìjọba ọ̀run, oore ọ̀fẹ́ tí bọ́ mímọ́ ó yọ̀ǹda rẹ̀ fún wa. Bẹ́ẹ̀ ni àti lè gbé ìgbé ayé mímọ́, ìgbé ayé rere, ìgbé ẹ̀tọ́ láti lè ṣàṣeyọrí títí dé ìjọba ọ̀run, láti gbọ́ káàbọ̀ ọmọdé rere, oore ọ̀fẹ́ tí bọ́ mímọ́ ó yọ̀ǹda rẹ̀ fún wa. Nígbà tí gbogbo ògo sì jẹ́ tọ́lọ́run alààyè ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlùkẹ́.